Tẹkùn tó ní kọ́ fún yìí, mo tún ti dé bí ṣe ń dé o. Ẹ ti mọ̀ mí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, Àkàndé ṣì mí ìlú Àkàndé tí bá ti dé.
Ẹ ti mọ̀ mí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, Àkàndé ṣì mí ìlú
Ọlọ́gbọ́n ni màá mú wá. Èdè tó dé tí gbèsè àtòyìn tó fà kíkì.
Ẹ ti mọ̀ mí tẹ́lẹ̀ tẹ́lẹ̀,
Orí Yorùbá
Àkàndé ṣì mí ìlú
Bàbá mi ló ní sọ fún gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá. Oníkẹjẹ ká pàwọ́ pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan. Chief Ìgbòho Sunday ọmọ májà sọ́lá o, bàbá àdá mi òòṣà. Tẹ bá ti ń pe Sunday, kẹ dákun kẹ máa fòṣà sí. Ìdí mo fẹ́ ṣe láti Naija gbogbo Brazil, tó fi dé Amẹ́ríkà, tó fi dé London, tó fi dé Kenya, tó fi dé Nàìjíríà pátá, tó fi dé South Africa, wọ Dubai. Yorùbá Nation yóò ṣe kókó òṣì mẹ́ o, ẹ jẹ́ ká tẹ̀lé Sunday o. Ká fìmọ̀ ṣọ̀kan ká gbé sókè o. Ká fìmọ̀ ṣọ̀kan ká gbé sókè o. Yorùbá Nation ti wà sáàní.
Ká fìmọ̀ ṣọ̀kan ká gbé sókè.
Yorùbá Nation yìí ti wà sáàní o.
Ká fìmọ̀ ṣọ̀kan ká gbé sókè.
Ṣìbẹ̀ ká fìmọ̀ ṣọ̀kan ká gbé sókè o. Ká fìmọ̀ ṣọ̀kan ká gbé sókè. Yorùbá Nation ti wà sáàní.
Ká fìmọ̀ ṣọ̀kan ká gbé sókè.
Yorùbá Nation ti wà sáàní.
Ká fìmọ̀ ṣọ̀kan ká gbé sókè.
Yorùbá Nation ti wà sáàní o.
Ká fìmọ̀ ṣọ̀kan ká gbé sókè.
Sókè ah. Ìgbòho máa lọ sọ báyìí o. Onípa gbogbo ọmọ Yorùbá o. Sílé Àkàndé sí mi ò nílé lóko pẹ́ lẹ́yìn lójú o. Ẹ oníkàkà láti sílẹ̀ ká máa gbọ́ o. Ká láti sílẹ̀ ká gbọ́ dáadáa. Ẹ ó ní ìtọ́kọ alẹ́rú tó nílẹ̀ bàbá wa. Sílé Àkàndé sí mi ká sọ jí gbogbo ọmọ Yorùbá o. Ibà àgbèjì ìyá gbogbo Sunday ló sọ bẹ́ẹ̀. Májàsọ́lá ṣe Sunday ní bàbá o. Ló ní pé óòrò óòrò Yorùbá ronú wa. Ro dáadáa róòrò Yorùbá ronú wa. Sáṣìmẹ́ òpópó mọ́ta mọ́ ròrò. Àwọn èèyàn tó wà níbẹ̀ náà tún ṣe. Ìgbòho ẹ bá tún lè Yorùbá ṣe. Ọmọ Yorùbá kò lè gbádùn lẹ bàbá wa. Ọmọ Yorùbá kò lè gbádùn lẹ bàbá o. Òpópó mọ́ta mọ́ ròrò ṣùgbọ́n àwọn èèyàn tó wà níbẹ̀ náà tún ṣe. Ìgbòho ẹ bá wá tún lẹ Yorùbá ṣe. Kẹ́dúró tán kọ́mọ Yorùbá kò lè gbádùn ilẹ̀ bàbá wa. Kọ́mọ Yorùbá kò lè gbádùn lẹ bàbá wa o. Adébórí sí mi wá o, bàbá méjì ní tí o. Mr. Ọ̀tẹ́kùnrẹ́kùn, White Lion lọ́mọ, èmi fún ayé máa kọ́ mi ṣùgbọ́n o. Àkànjáde o, àkànjáde o, àkànjáde o, àkànjáde o. Ìgbòho ló sọ bẹ́ẹ̀, ó ní pé ìpọ́nrí dàńdógó o, ó kọjá ìtọ́mọdé lè jó ọ̀sẹ́ o. Ìgbòho látàbà tìbí, àtìbí tábà, ọ̀rọ̀ burúkú, ìtẹnu ọmọ kékeré bọ́. Dánidání bá ní lágbàṣẹ́ o, ṣífù Ìgbòho àti kékeré ní ti bá ní lọ. Ìgbòho ló ní pé inú bíbí mi ò rán ẹni iṣẹ́ o, ẹ̀dọ̀ funfun, ẹ̀dọ̀ funfun mi ò fẹ́ lọ wẹ̀. Òdì bá forí adẹ́tù àbíwá pẹ̀lẹ́. Ìgbòho Sunday, inú burúkú ò máa ní bí ẹ bàbá mi. Yéè, èèyàn kankan kò lè fẹ́ kó máa ṣe tiẹ̀ Ìgbòho.
Èèyàn kankan kò lè pé kó máa ṣe tiẹ̀.
Má ṣàṣọlá o, èèyàn kankan kò lè pé kó máa ṣe tiẹ̀.
Èèyàn kankan kò lè pé kó máa ṣe tiẹ̀.
Sunday, ibi tó rí ti ń sábà.
Kò lè yá
mọ́. Bá mi ibi tí lè délé tó, lè délé tó, gbé tí ń bọ́ ṣọ̀rẹ́ o.
Ẹyẹ àparò kan kò lè mọ́.
Májàsọ́lá àṣírí Ọlọ́run ọba.
Ìlú Sani ṣe fún Ìgbòho ó ti dé. Ẹ wo mi ẹjọ́ ẹ ò lè fàgbélẹ̀ rọwọ́ ìdìnnà kò jọra wọn. Èèyàn kan ṣẹ́jú sèrò ló ṣe ra ẹ̀ lásán ni. Yorùbá òbí tó lọ ojú sí là ní sẹ́yìn. Ìgbòho ṣàdáàdì yìí kẹgbà fún. Bàbá Dání lọ́kọ̀ ya yín ẹ gbà fún ẹ gbà fún wa. Májá sọlá dání ní kẹgbà fún.
Ìgbòho ṣàlọ́kọ̀ ya yín ẹ gbà fún.
Wọ́n bí bábá bí ẹ lè rè pẹ́pẹ́ wo ni wọ́n fẹ́ ṣe?
Yorùbá nation màmá ni.
Kí ni wọ́n fẹ́ ṣe?
Yorùbá nation màmá ni.
Professor Bánjí Akíntóyè o.
Yorùbá nation màmá ni.
Kí lẹ fẹ́ ṣe o?
Yorùbá nation màmá ni.
Professor Adébìrán o.
Yorùbá nation màmá ni.
Onítìrì Mrs. Abiola Màmá Tadé sí mi o.
Yorùbá nation màmá ni.
Àwọn tí Media Collection Àjàní Àjàlá ẹ̀gbọ́n mi pẹ̀lú ọlá dọ́là o. Ẹ̀tọ́jú ara mọ́ni Libya ni wọ́n wà. Wọ́n ti gbowó Sunday o. Lóní pé kí ló fẹ́ ṣe?
Yorùbá nation màmá ni.
Ó ṣẹ́gbọ́n mi, ẹ̀gbọ́n mi àròlé, àròlé bàbá pẹ́pẹ́ South Africa Collection. Àwọn ti gbowó Sunday lóní pé kí ló fẹ́ ṣe o.
Yorùbá nation màmá ni.
Máa ń gbọ́ lásùnbọ̀ mi, Sùnbọ̀ Àmọ̀kẹ́, èèyàn sì ní mi o, Mr. Cairo, èèyàn tí ó jẹ́ tọ́jú Mr. Adéṣọ̀kan o, èèyàn Àkàndé o. Mr. Kẹ́hìndé ẹ̀gbọ́n mi àwọn ọlọ́mọ gbogbo Sunday. Wo Olúṣọlá máa gbọ́ mi o.
Mo kí gbogbo wa pé ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́ níbikíbi tí Elédùmarè bá ti ní kí ẹ darapọ̀ mọ́ wa ní ọ̀sán yìí. Èní ní ọjọ́ Ajé tí a mọ̀ sí Monday, ọjọ́ 5 nínú oṣù December. Aago 4:30 òun ló ṣẹ̀ fi máa lù. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ ètò ti tọ̀sán yìí. A kí onílé, a kí àlejò, a kí ọmọdé, a kí àgbàlagbà, a kí gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé èyí tá à ń pè ní ìrìn àjò self-determination. Mo lọ bẹ́ẹ̀, mo kí Elédùmarè tó dá gbogbo ọmọ Yorùbá, ó dá wa pé ó sì dá wa dáadáa. Mo kí gbogbo wa ní ti ìlànà ti ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ń ṣe nílẹ̀ Yorùbá. A kí àwọn ọba aládé, kódà tí wọ́n bá ẹ̀ tí darapọ̀ mọ́ ìrìn àjò Yorùbá Nation. A kí gbogbo àwọn tí wọ́n nífẹ̀ẹ́ sí pé kí òmìnira Yorùbá kó wáyé, kó dẹ̀ wáyé, kó má jẹ́ tó máa pẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ní báwo ló ṣe fẹ́ wáyé nígbà tí àwọn òyìnbó aláwọ̀ funfun tí wọ́n tí fi òǹtẹ̀ lé lórí. Wọ́n ní ìjà ti gbàṣẹ lọ́wọ́ àwọn tí wọ́n darí wa fún thousands of years tí a mọ̀ sí àwọn òyìnbó, ká tó máa sọ pé a fẹ́ gba Yorùbá Nation. Mo kí ìyá tó bí mi lọ́mọ, bẹ́ẹ̀ mo kí àwọn ìyàwó mi, mo kí àwọn ọmọ mi.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Mo lọ bẹ́ẹ̀, mo lọ kí gbogbo àwọn olórí ìjọ ẹ̀sìn kankan. Kódà mo wo àlùfáà kan tó ní kò ń ṣe pé Yorùbá ò ní wáyè, àmọ́ àsìkò tí tó. Mo ní ẹ̀sìn Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì kan ló máa make a decision. Bẹ́yìn bá ń sọ pé kò tí tó, ó ṣeé ṣe kí Ifá máa sọ pé àsìkò ti tó. Lótìtọ́ lódodo, ọ̀pọ̀lọpọ̀ á ní a gbọ́dọ̀ gbọ́ ìkìlọ̀, àmọ́ níbi tí ọ̀rọ̀ dé ní wákàtí, irú àwọn ìkìlọ̀ wo gan la fẹ́ máa tẹ̀lé? Irú àwọn prophecy wo gan la máa máa gbọ́? Nítorí pé mo rò pé àwọn prophecy yìí jáde débi pé ó kàn sí gbogbo ọmọ tó ń pè ní Nàìjíríà látìgbà tí wọ́n ti dá Nàìjíríà sílẹ̀. Lótìtọ́, gbogbo wọn máa ní àwọn ní record láti sọ pé nǹkan báyìí báyìí máa ṣẹlẹ̀, ó dẹ̀ máa ṣẹlẹ̀ náà ni. But n tí mo mọ̀ ni pé ọmọ Yorùbá, nígbà tí a ti ṣí kọ́kọ́rọ́ pé à ń lọ, kò dẹ̀ sí nǹkan kan tó lè dá dúró. Ẹ má tún jẹ́ kí nǹkan kan máa dẹ́rù bà yín lọ́pọ̀lọpọ̀ láti ibi tá à ń pè ní Great Britain. Mo lọ bẹ́ẹ̀, mo kí bàbá wa alànà Professor Banji Akintoye, torí pé bíyàn bá ń wo orú àwọn bàbá bẹ́ẹ̀, èèyàn á rí i pé àwọn nílàákàyè tó pọ̀, àwọn ń wo ọjọ́ ọ̀la, torí pé mo máa ń sọ pé gbogbo akọ́la máa wà níbí. Bí a ti ṣe ń sọ̀rọ̀ báyìí, ìwòye àná, ìkànnà àwọn councillor wa tó jẹ́ ọmọ Yorùbá, tó dẹ̀ nífẹ̀ẹ́ sí Yorùbá, tó jẹ́ pé Yorùbá Nation Movement ló ń ṣe, councillor nílùú yìí ni, àmọ́ ó jáde láyé lánàá. Kọ́lọ́n bá wa fi ọ̀run kẹ́ uncle wa, bàbá wa, ẹ̀gbọ́n wa. Ìyẹn fi dáni lójú pé kò ń ṣe gbogbo wa la máa wà níbí forever. So tí ẹ bá rí àwọn tí wọ́n ń dún màhóhó màhóhó, tí wọ́n ń rò pé àwọn làwọn níbí, àwọn làwọn ní tọ̀hún, ẹ jẹ́ kó máa yé wọn pé ìran ọmọ Yorùbá làwa ń jà fún, à jà fún Nàìjíríà mọ́, nítorí pé àti máa jà fún Nàìjíríà kò sí lára in tí ó wà ní timetable ti àwa ọmọlúàbí. Ó ṣeé ṣe kí ẹ máa rí gbogbo ohun tó ń lọ nínú Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń lọ yẹn tí olúkálukú wa ń wò lọ́tún lọ́sì, UK ni wọ́n ti ń prepare. Àwọn kẹ̀ náà ni wọ́n dá gbogbo wàhálà sílẹ̀ tí gbogbo ọmọ Yorùbá fi di ìta ń pè léni pé ebi ń pa wá, ìyà ń jẹ wá, tó fi di pé bí a ti ṣe ń sọ̀rọ̀ lénìí, kò ń sọ̀rọ̀ pé Fúlàní ń pa wá nínú igbó nìkan là ń sọ. A tún sọ pé sẹ́ẹ̀ ìrìn àjò tí ó ń bẹ ní ẹsẹ̀ wa, a gbọ́dọ̀ parí ẹ̀, ó dẹ̀ gbọ́dọ̀ parí. Bí a ti ṣe ń sọ pé councillor kan kú ní London tó jẹ́ ọmọ Yorùbá, tó dẹ̀ jẹ́ pé wọ́n ṣẹ̀ tún re-elected nígbà tá a ṣe election ti UK Council, ìyẹn ní May. Bẹ́ẹ̀ tá a bá tún lọ sí ilẹ̀ káàárọ̀ òjíire, a rí pé ikú kò ń kúkú ń sọ pé bàbá ẹ̀ lòun ń bọ̀. Mo lọ bẹ́ẹ̀, mo rí pé ìkan náà àwọn party kan ní Nàìjíríà tí a mọ̀ sí Accord Party, àwọn náà ní ọ̀kan tí ó ṣaláìsí lára wọn bẹ́ẹ̀ tí wọ́n pè ní Honourable Dr. Jacob Fúnmi Ògúnmọ́lá. Ẹ̀ wọ́n ló ṣaláìsí láàárọ̀ yìí. So ìyẹn fi hàn pé ọmọ Yorùbá náà máa kú, àmọ́ nǹkan kan tí kò ní kú ni ìran ọmọ Yorùbá. Àmọ́ tí a bá sáré ẹ̀ dáadáa, tí a jẹ́ kó di mẹ́hẹ ní ọ̀nà tó lúkálukú máa gbà, torí pé ọ̀nà tá a máa gbà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ó ti fi hàn dájú pé àtẹni tó ń bẹ ní ilẹ̀ Yorùbá tó jọmọ Yorùbá, ó ṣaláìsí láàárọ̀ yìí, àtẹni tó ń jọmọ Yorùbá tó ń bẹ ní UK, ní England, òun náà ṣaláìsí láàárọ̀ yìí. So kí la wá ń sọ? Ẹni tí ó ṣaláìsí ìyẹn ní UK, àwọn á máa jẹ́ bàbá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. Kọ́lọ́run Ọba Elédùmarè kó bá wa ṣe kí ni, kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Once again, mo kí bàbá wa Pastor Emmanuel Tọ́gba, mo kí bàbá wa Confam. Mo lọ bẹ́ẹ̀, mo kí bàbá wa Professor Wálé Adéníran, mo kí bàbá wa dáadáa, gbogbo àwọn professor tí wọ́n ń wọjọ́ ọ̀la ìran Yorùbá.
Tí wọ́n wò pé ètò tó yẹ ká tún máa sáré ẹ̀ òun ní 2023. Ọ̀pọ̀lọpọ̀ níbẹ̀ ò lè ṣe fẹ́ gbà á tí àwọn tó jẹ́ gbòógì politician olè tí wọ́n bá fọwọ́ sí. Ìkànnù wọn wà ní London tí gbogbo yín ti rí gbogbo ìtú tó ń pa. Màá ṣàlàyé díẹ̀ lé lórí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá gan tó ń bẹ ní UK, wọ́n ní àwa náà fẹ́ Yorùbá Nation, àmọ́ ẹ jẹ́ ká ti olùlẹ̀ lọ sínú ibẹ̀ náà, torí pé tó bá débẹ̀, a tún máa ṣe ìjọba tí àwọn Gẹ̀ẹ́sì gbélé lọ́wọ́. Mo lọ bẹ́ẹ̀, mo kíyàwó Chief Modúpẹ́ Onítìrí. Mo wá lọ bẹ́ẹ̀ torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń darí Yorùbá Nation wọ́pọ̀, ẹgbẹ́ pọ̀. Mo kí bàbá wa Ìbà Gani Adams lógún ọ̀fẹ́ o. Mo kí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ OPC àti Renew àti Old. Mo kí gbogbo àwọn Àgbẹ̀kọ̀yà. Ogun tí à ń sá fún pé kó má wọlé Yorùbá, wọ́n ń pètò ẹ nítorí pé wọ́n mọ̀ dájú pé àwọ̀ ò sí lára àwọn tó ń tẹ̀lé olùlẹ̀, so probability pé a máa ta tán níta gbé dání, wọ́n mọ̀ bẹ́ẹ̀. So àwọn Fúlàní ò fi ọ̀rọ̀ yẹn ṣeré torí pé olùlẹ̀ ò lè stop ọ̀rọ̀ Yorùbá Nation. Ọ̀rọ̀ Yorùbá Nation ti kọjá Tinubu. Ọ̀rọ̀ Yorùbá Nation ó kọjá ẹni tẹ́ ń pè ní Tinubu. Gbogbo ohun tí Tinubu máa lò láyé tó kù nísìn kò tó 100 years. Mo mọ̀ọ́mọ̀ bú fún bẹ́ẹ̀ ni àròkù sí i. Àmọ́ bí àwọn councillor wa ṣe dákẹ́ ìyẹn lánàá, kọ́lọ́n bá wọn tẹ́ wọn sẹ́fẹ́fẹ́ rẹ, àti tó kú ní Nàìjíríà láàárọ̀ yìí, ó ti fi hàn pé ikú máa wọlé pa gbogbo wa níjọ́ kan. Ọ̀nà tó fẹ́ fi pa wá láì tí mọ̀. So kí ni Tinubu ń sáré ẹ̀? Ṣó ń sáré ti ara ẹ̀ ní fún àwọn colony master, àbò ń sáré tọmọ Yorùbá? Nítorí pé ẹ̀rí fi dá wa lójú pé gbogbo ohun tí ó ń ṣe pé tóun fẹ́ fi di president, ó sì fi tẹ̀lé ìrìn àjò tí àwọn òyìnbó fi sílẹ̀. So gbogbo game tí wọ́n ń play, tó ń prepare, Britain is a very, very cunning country. Tó bá sọ pé ìlú tó wà cunning jù láyé, pé tó bá ń rí wọn báyìí, kò ń ṣàwọn ọmọ British ni mò ń sọ, kò ń ṣàwọn ọmọ Britain ni mò ń sọ, mò ń sọ àwọn ìjọba wọn àtàwọn olórí wọn tó ń darí ètò ní gbogbo àgbáyé. Ọ̀pọ̀lọpọ̀ bá ti rí àwọn òyìnbó lẹ́yìn tẹ wà nílé ló ń jọ lójú ṣẹ́rá àwọn tí wọ́n lọ tẹ̀lé olùlẹ̀, àtàgbàlagbà nù wọn, àtọmọdé nù wọn, ẹ lè blame wọn púpọ̀ nítorí pé nǹkan kan ló lé àwọn náà sá kúrò nínú Nàìjíríà, àmọ́ ọkàn wọn balẹ̀. Ẹ rí i pé gbogbo bó ṣe lọ níbẹ̀ yẹn, kò sọ́lọ́pàá tó nàyàn kankan, even though pé wọ́n ń tutọ́ síra wọn lára. Mo lọ bẹ́ẹ̀, mo kí ìyá wa Janet Marty, mo kí ẹ̀gbọ́n mi Gbẹ̀du, mo kí Alhaji, mo kí gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní tí ẹ lọ sí Chatham House. Ọ̀pọ̀lọpọ̀ ní èrò pọ̀ níbẹ̀, àmọ́ we were there and our notice was not something that I can hide away. Àmọ́ nǹkan kan tí mo fẹ́ fi dá gbogbo ọmọ Yorùbá lójú ni pé Yorùbá Nation Movement has nothing at all to do with any political party. A ń ṣe ẹgbẹ́ ọmọ APC, bẹ́ẹ̀ là kì í ṣe PDP. Màá máa sọ pé lótìtọ́, we don't have any problem with them. Níbi tí làákàyè tí wọ́n mọdọ́ nìyẹn, ìyẹn àwọn tó ń tẹ̀lé wọn, especially those here in UK. Níbi tí ọgbọ́n tí wọ́n mọ̀ tó òun nìyẹn. Àmọ́ làákàyè tí wọ́n ń sọ fún wa pé sẹ́ àwọn bàbá wa kan náà ti ta ayò pẹ̀lú Fúlàní rí, àmọ́ wọ́n padà lulẹ̀ náà ni, torí pé àwọn tí wọ́n ń wo, àwọn tí wọ́n ń tẹ̀lé politician, wọ́n mọ̀ pé politician máa ń dá àwọn ẹ̀jẹ́ kan pẹ̀lú àwọn òyìnbó aláwọ̀ funfun. So nígbà tẹ́ bá ti ń rí tí òyìnbó bá ń pè wọ́n lọ́tún lọ́sì, ṣe rí pé gbogbo bí wọ́n ti ṣe ń pe Tinubu pé kó wá sọ̀rọ̀ ní Nàìjíríà, Kò ní nǹkan kan tó fẹ́ sọ, àmọ́ ó gbọ́dọ̀ wá dá wọn ti slave master ẹ̀ lóhùn ní UK. Ó gbọ́dọ̀ listen sí wọn pé ibi báyìí gangan ni àṣẹ tí ń wá lórí Nàìjíríà. Gbogbo pé wọ́n ń darí Nàìjíríà, ibi báyìí gangan ló ti ń wá. Ẹni mo sọ bẹ́ẹ̀, gbogbo àṣẹ tó ń pa ní Nàìjíríà, ibi báyìí gangan ni wọ́n ti ń pàṣẹ yẹn. Ìyẹn ni òun náà ṣe gbọ́dọ̀ wá pa, ó gbọ́dọ̀ wá sísàlẹ̀ láti wá ṣe kíni, láti wá gbọ́ ti ẹnu wọn. Even though wọ́n lè má sọ yẹn fún yín, wọ́n lè sọ fún yín pé Chatham House tẹ́ ń rí yẹn is just a private or whatever institution. Bẹ́ẹ̀ ló máa ń ṣe sí gbogbo ìlú káàkiri. But n tí mo fẹ́ fi jẹ́ kó yé gbogbo wa ni pé Chatham House tẹ́ ń rí yẹn is part of the game, is part of the system that has been set up to deceive gullible Nigerians that are living here, that have the right. Ẹ mọ̀ pé gbogbo wọn máa sọ pé àwọn lẹ́tọ̀ọ́, a ní right, but their right, ibi báyìí nìkan ló mọ sí. Tó bá bí wọn dá kó lọ sílé, kó lọ claim that same right, wàá rí i pé àti yìí tó ń follow APC àti PDP, wàá mọ̀ pé water pass gàrí. But gbogbo right tán ní lẹ́yìn ìgbà tó bá ti gbéra lórí balloon, tó bá ti land ní Nàìjíríà, ó ti di pé is a different system entirely. It shows that the world that controls Nigeria is coming from United Kingdom. But there is a lot of disagreement that in tá à ń sọ kò rí bẹ́ẹ̀, à ń parọ́ mọ́ wọn ni. Mo wá fi ń tó gbogbo ẹ̀yin tẹ́ wà nílé, tẹ́ ń sọ pé ojú ń kan yín, tẹ́ ń sọ pé kínní ti ń pẹ́ jù. Ǹjẹ́ mọ̀ pé látìgbà tí wọ́n ti amalgamate Nàìjíríà, for the last 100 years, it has been a very, very tough one. Tí a bá wá wo ibi tí àwa gbé ìrìn àjò dé, kó tó di pé oríṣiríṣi àlùfáà náà ló ń jáde nísìn pé ẹ tẹ̀ sọ fún Ìgbòho kó má wá sílé, eléyìí tí à ń fà ó kọjá Ìgbòho nìkan lọ. Ìgbòho kò jẹ́ ẹni tí Elédùmarè rán sílẹ̀. Tí Ìgbòho bá ti fún wa ní date, kódà tí kò báyìí tí gbéra, pókọ̀ fún wa ní date lásán, ẹ jẹ́ ká fọkàn sí pé ṣíṣe ti bẹ̀rẹ̀ nìyẹn. À ń bọ̀sibọ́sí tí àlùfáà kan bá ń sọ fún wa pé wọ́n máa pa Ìgbòho tó bá wá sílé, wọ́n máa lù ú ní kóńdó, wọ́n máa mú, ẹ sọ fún wọn pé eṣinṣin lásán Elédùmarè lè fi bá wọn jà níbikíbi tí gbogbo nǹkan bá ń ṣẹlẹ̀, nígbà tí eṣinṣin bá ń wọnú ẹ, tó ń wọnú mú ẹ. Àmọ́ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wa, ìgbàgbọ́ wa lótìtọ́, èmi ò sọ pé àwọn tó ń ná àwọn ríran yẹn. Mo ti wo fídíò bàbá yẹn, kò sí tí bàbá yẹn sọ tán. But ẹ lọ sọ fún gbogbo wọn pé sẹ́ àwọn ọmọ Yorùbá àtún padà sẹ́yìn mọ́. In tó bá fẹ́ gbà la máa fún lórí àwa àti Fúlàní tí Britain support. A máa parí ìrìn àjò yìí lágbára Elédùmarè. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílé, ẹ má jẹ́ kí wọ́n sọ fún yín. Kódà mo sọ fún yín pé Bọ́lẹ̀ Kájà Media tí wọ́n ní pé kọ́ mú fídíò níbi táwọn èèyàn ti ń tara, kọ́ wá máa ranjú láàrin ẹ̀ méjì. Gbogbo yẹn ò lè stop ọ̀rọ̀ Yorùbá Nation. Lótìtọ́, ẹ̀ ń bínú pé ọ̀rọ̀ yẹn ti ń pẹ́ jù. Ẹ lọ múra sílẹ̀, nítorí pé inú oṣù táwa yìí, ó máa le débi pé wàá mọ̀ pé lótìtọ́ lódodo, ìrìn àjò Yorùbá Nation kò ń ṣe social media. Ẹni èmi ni mo sọ bẹ́ẹ̀. Mo lọ bẹ́ẹ̀, mo kí gbogbo àwọn tó ń ṣe pé kírìn àjò yìí kó túbọ̀ máa tẹ̀síwájú. Èmi ò ní ọ̀rọ̀ púpọ̀ tí mo fẹ́ sọ lórí ntí the drug lord tẹ́ ń pè ní Tinubu. Àwọn kan tẹ́ ní ká má pè ní drug lord. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ yín, èmi ti sọ pé ìṣẹ́ ló ń mú yín nílé, ìṣẹ́ ò dẹ̀ mú àwa. Criminal is always a criminal. Tèmi náà bá jẹ́ criminal, ẹ mú record ẹ̀ jáde kẹ́ sọ pé criminal ni mí. But for now, record tó wà níta ni pé drug lord ní Tinubu, and a lè yọ yẹn kúrò.
So tó bá jẹ́ pé ìyẹn ló ń bí ẹ nínú, ló fẹ́ fún ẹ ní ẹ̀dì pé ó máa nífẹ̀ẹ́ Yorùbá nation, bọ́ bẹ́ẹ̀ ṣe ń pe Tinubu ní drug lord, à nígbà yẹn fún ẹ. Let me say this: you are wasting your time. First and foremost, I want to take us through kí ni Chatham House is another establishment by the British government that has been set up to portray themselves as an independent political whatever name that has been given. But underneath, it's all the hidden agenda for the gullible people around the world, or probably the Nigerians, where the same master is trying to pin down exactly how the operation of Nigeria should continue. Gbogbo tí wọ́n dẹ̀ fi pamọ́ lórí ti Buhari, ó kù díẹ̀ náà ni kó túbọ̀ máa hide it, but at the right time, whether now or the next couple of years or in another few years, it will come. And you that is supporting all these criminalities, níbo lẹ máa fi ojú yín sí? Ibì kan ní Yorùbá ti ń wà tẹ́lẹ̀ kó tó di pé Britain dé, and they are coming into our territory has messed a lot of things up. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti bàjẹ́, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni a fẹ́ lè rántí mọ́ nípa àṣà àti ìṣe. And these are so many reasons we are saying that the Yoruba people that have spoken in the last 3 years under the leadership of Professor Banji Akintoye are not relenting and they are not ready to back out. As I just take us through a little bit about Chatham House, I'm sure some of you will be so excited pé òyìnbó ló ń ṣe interview, àbí bẹ́ẹ̀ kọ́? Let's listen and then I come back again.
About democracy in Nigeria and the rebirth of opposition. He's now back representing Party of Government of Nigeria. So you can see the evolution that has taken place. Some of you in the room I know.
Lákọ̀ọ́kọ́, bíyàn bá rí òyìnbó báyìí, tó o báyìí tí délùú yìí ló máa jọ ẹ́ lójú, but irú àwa tí a ti wà níbí nísìn, tí Elédùmarè ní ká láǹfààní àti sápamọ́ síbí for the last 2 decades, it shows that this man is not as better than anybody else. But impression tí wọ́n ti fún gbogbo àgbáyé, especially the gullible Nigerian, is tóyìnbó ò báyìí tí make a decision, tóyìnbó ò báyìí tí sọ̀rọ̀, then it is nothing. Imagine that the Africans are still in a cage. Let's look at this scenario for argument's sake. Èèyàn náà fẹ́ ṣe president Nàìjíríà, gbogbo ibi tí wọ́n ti pè sí pé kó wá sọ̀rọ̀ live, not recorded, he has actually run away without going there. But nígbà tí àwọn òyìnbó pè Chatham House, and I want you to look at some of the background of the Chatham House. Look at the symbols. All these things have a lot of messages.
But ọlọ́gbọ́n nìkan ló máa máa yé, òmùgọ̀ la máa béèrè pé kí ló mean. And that is why we are saying speaking at Chatham House is just to enslave you more. It doesn't make any difference. Nítorí pé ẹ̀yin tí ẹ̀ tí ì délùú òyìnbó àtàwátàwà níbẹ̀, we are all under the slave masters. Àwọn sì ni wọ́n ń pera wọn ní master, even though pé Elédùmarè ò sọ bẹ́ẹ̀. And that is the only reason when you look at the headline today, we must not allow the Western world decide for us again. And the only way tí wọ́n ṣe ní decide fún wa is when we all move together in one formidable force, especially tá a bá ti pè fún super rally. And we can prove to them that arákùnrin tó dúró yìí kò lórí méjì, orí kan tó nílé mi náà ní. But the privilege that is having is because we look at them as people better than us. But we have been able to find out that our DNA as Yoruba people is the best in the world. But how do we show that to the world if we remain in Nigeria, where all these corrupt politicians from Tinubu down to Atiku and the Labour Party and the rest of them? Let's go back a little bit into it.
I met last time around 2015 when the now President Buhari came to Chatham House.
You had him there. Kò ń ṣe Nàìjíríà nìkan ló ń lọ síbẹ̀. A lot of other African countries also go there to speak. Níjọ́ wo ni ẹ̀yin tí ń ṣe election ní Nàìjíríà, àbí wọ́n ń ṣe election ní UK, tí candidate Labour Party àbí ti Conservative tó wá wá sí Nàìjíríà láti máa sọ fún yín pé báwọn ṣe máa ṣe leléyìí, báyìí kọ́ làwọn ṣe máa ṣe? And one thing I can tell everyone is, àwa la máa gbára wa sílẹ̀ lọ́wọ́ àwọn amúnisìn. Amúnisìn ò ready láti jẹ́ kẹ́ lọ. Àmọ́ tí gbogbo wa bá ti sọ pé àsìkò tó ta fẹ́ lọ, kò sí ní támúnisìn máa ṣe fún wa. So ẹ má jẹ́ kí gbogbo in tó play out ní Chatham House lénìí, ẹ má yẹ kó ìrẹ̀wẹ̀sì sí yín lára. It is part of what has been done to prepare Nigeria and Nigerians for a very long time. And one thing is, these are just as so many different organizations that have been set up to deceive Nigerians and make us look like we will get it right one day. Tí o bá rí wọn tó ń sọ fún yín pé Nigeria will be great, please tell them, how can we be great with the amount of different ethnic groups put together? Chatham House mission is to help government and society build a sustainable, secure, prosperous, and just world. They pursue our mission through dialogue, analysis, which is the same thing tèmi náà ń ṣe, analysis, and solution-based ideas by empowering the next generation to build a better world. That is the meaning of what Chatham House is all about. The question to Chatham House is, how have you been able To destroy using all these gimmicks by bringing in Buhari, Atiku, Tinubu, and giving us impression that that is going to build a sustainable, secure, prosperous, and just world. A kì í ṣe Nàìjíríà. That alone is an argument that Chatham House should be inviting Professor Banji Akintoye to come and discuss. Because if Chatham House is saying that they want, or what they do, according to what we know, is that they build society. Professor Akintoye wants to build a society. That is why he's saying that we want to have our own sovereign nation. Chatham House says that they want to secure a prosperous world. How are you going to do so? Pẹ̀lú àwọn ọmọ Yorùbá tó ń bẹ nínú ibi tẹ́ kó wa sí under the British Empire since 1914. Ṣé rí gbogbo àwọn tẹ́ rí tó lọ campaign fún Tinubu yẹn, ẹ má blame wọn púpọ̀ o. They are just lucky out of millions of Yoruba people that would also love to be here in UK. Some of them were born here, there's no doubt about it. But majority of them probably got a scholarship. Mo kàn try láti pọ́n wọn lé. But I can bet you that a lot of them tó wà níbẹ̀ yẹn, wọ́n níwèé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ẹ rí tí wọ́n lọ campaign fún Tinubu yẹn were individuals that probably got a visa and they have probably done the same route. Ẹ má yẹ kí èèyàn kan fún yín pé èèyàn wà ní UK. Àìmọye tó wà ní UK tó ń gun mọ́tò tó níwèé. Àìmọye tó wà ní UK. We'll come back to Chatham House in just about a few minutes. Àìmọye ẹni tó wà ní UK tó níwèé, ó lè attend any rally because right ẹ̀ ní bíbá kò sẹ́ni ṣọlọ́pàá ń bìyàn níbẹ̀ yẹn pé ṣo níwèé, ṣo níwèé, but òun ló mọ̀ pé òun ò lè lọ lé. But bóyá wọ́n wò ó pé bóyá tí Tinubu bá débẹ̀, òun ará ìpadà lọ sí Nàìjíríà, bóyá Gbàjàbíàmílà ó lè á lè ríṣẹ́ fún òun. Ọ̀pọ̀lọpọ̀ wọn, they are criminals, not all of them. Àwọn tó ti ṣiṣẹ́ jàǹbá fún politician, and they know that, they know themselves. Àwọn tó ti pààyàn fún politicians tí wọ́n rán wá sí Europe. I don't think some of you understand that some of the people that you are looking there, directly or indirectly, have committed havoc in Yoruba land. But nígbà tó ti dé UK, all they can do is to become not the kind of thug tó ń ṣe nílé, because wọ́n ṣe jàǹbá náà ní bíbáyìí, but wọ́n mọ̀ pé ìwọ̀nba làwọn lè ṣe because society tá à ń gbé ní bíbáyìí kò ń ṣerú society tí Chatham House ń polongo fún gbogbo ọmọ Nàìjíríà. So when you see them tó wọ jacket, tó fresh, some of them are criminals that have worked with a lot of politicians tí wọ́n gba visa fún pé kókò jáde kúrò nínú Nàìjíríà. Wọ́n máa ń sọ pé kí atẹ́gùn fi lè fẹ́ sílẹ̀. Some of them now have been able to marry maybe somebody that has a paper, tí àwọn náà ti níwèé, tóun náà padà wá sílé. Tó bá dé Nàìjíríà, á dàbí ọ̀gá. Tó bá ti dé bíbá padà, ó mọrú. Mo rí comment ìyàwó Ọmọlára, ẹ káàbọ̀ sórí ètò. Á padà sí bíbá, á rọra máa ṣe àwọn ọmọ ẹ lọ sí school, ìyàwó ẹ̀ ń ṣiṣẹ́ care, ó ń ṣiṣẹ́ nursing, bí ó bá lucky, ó ń ṣiṣẹ́ ní private sector, àbí ó ń ta kúlíkúlí àtẹ̀pà ní Peckham. So don't blame them. Ìrírí táwa ń rí, àwọ̀ òrírí Tinubu mọ́, because Tinubu as it is right now, 100 years it will be gone. Mo kàn mọ̀ọ́mọ̀ fún ní 100 years ni. So whatever his age, tọ́ṣẹ̀ ń dispute age ẹ̀, tọ́ṣẹ̀ ń béèrè age ẹ̀, ìyẹn Priscilla, ẹni tó béèrè age yẹn is somebody I know very well, that we have all been in different gatherings in the UK. Priscilla ní orúkọ bèbí tó béèrè age Tinubu yẹn. So Even if Tinubu says it's 1952, whatever his age is, I'm sure by the time you add 100 years, ó yẹ kó ti kóun kan ti máa sọ pé, "Ah, kí ló tún ṣe níbí báyìí?" But everybody is just playing to the camera because olúkálukú fẹ́ jẹ́ nǹkan kan nísìn, and we are not part of those. And that is why when you look at these three men, don't ever in your life compare them with Tinubu. Don't ever ni mo sọ láyé yín pé ẹ wá ń ṣe comparison, ẹ wá gbé Tinubu pẹ̀lú àwọn bàbá mẹ́tẹ̀ẹ̀ta tó wà lẹ́yìn. Don't ever do so, because Tinubu has no knowledge of what he's doing, because òun kó yín lọ bá Fúlàní padà. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn sọ pé a ṣe Fúlàní mọ́sẹ̀, èyí tá a ṣe pẹ̀lú Fúlàní ti tó. It is time that we have our own independent nation. But Tinubu sì fẹ́ listen sí àwọn aláwọ̀ funfun tó make a decision fún Nàìjíríà. Like I said, all the decision tó make in Nigeria is coming from here. And don't ever point finger and say, "Ta ni Sunday Igboho? Ta ni Bàbá Akíntóyè yín yẹn?" Mo tẹ̀ gbọ́ tí kan òmùgọ̀ kan sọ láàrin wọn bẹ̀ pé ṣe bẹ́ẹ̀ ni ẹ ti ṣe báyìí, ẹ ti ṣe báyìí. Wọ́n ti gbàgbé pé àǹfààní tó ń jẹ níbí tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ò rí jẹ nílé, ìlú burúkú ìlú dá wàhálà yẹn sílẹ̀. But like I said, don't blame them. Bẹ́ẹ̀mi náà ṣe sá lọ làwọn náà sá lọ. Ẹ má kí wọn kọ́ parọ́ fún yín, èyí tẹ́ wà nílé, pé ẹ mo lọ kàwé ní ẹni. Àìpọ̀lọpọ̀ wọn tó wá kàwé, wọ́n há sí bíbá inú wọ́n parí education yẹn. Bá ṣe ń fọ London Underground Station, and all these are good jobs, don't get me wrong. Bẹ́ẹ̀ là ń clean ní bus tí ẹ̀ ń rí tó ń lọ ní London yẹn, iṣẹ́ àwa kan nìyẹn. Àwọn ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ẹ tún rí yẹn, àwọn ọ̀tẹ̀ níṣẹ́ tí wọ́n ní pé bí a Pasuma bá dé lálẹ́ nísìn, wọ́n gbọ́dọ̀ yàn, wọ́n gbọ́dọ̀ appear níbẹ̀. Wọ́n sì ń wùwà ọmọ ọ̀tá tó ń ṣe nílé, but ó kàn jẹ́ pé wọ́n ti cut wings wọn. Wọ́n wọ̀ mí báyìí, wọ́n mọ̀ tí mo sọ, wọ́n mọ̀ tí mo sọ yìí. Wọ́n wà ní barber shop. Wọ́n ò níṣẹ́ kankan ju pé bí a Barrister dé nísìn, Ọlọ́run fọ́run kẹ́ bàbá yẹn, bóyá Shina Peters dé lálẹ́ nísìn tó ń lọ sí ṣọ́ọ̀ṣì yàdúrà, ó ti láwọn kan bí eruku, just the same way tó ń ṣe ní Nàìjíríà. So when you see them there, mo sọ fún yín pé APC gan tó wà ní UK, wọ́n lé ní mẹ́ta, torí pé èmi mọ̀ ní kọ́lọ́n fọ́run kẹ́ ẹ̀gbọ́n wa, uncle wa, bàbá wa, Dàpọ̀ Williams. But today, everybody is thinking that the same Tinubu tó lọ gbé Buhari wá tó ti lulẹ̀, torí pé engine tó ń wà lára Buhari, mo fẹ́ lè sọ pé ó ṣe fẹ́ tẹ̀ dá tó yìí tó wà lára Tinubu nísìn, because at least ti Buhari nísìn, bóyá gbogbo igbá ayé ẹ̀ lọ ti yọ ni wọ́n ti yọ kidney, kò sí nǹkan tí wọ́n ti yọ lára Buhari bó ṣe wà yẹn. That's tó bá jẹ́ pé Buhari gangan nìyẹn, kò sí nǹkan tí wọ́n ti yọ lára ẹ̀ láti fi replace ẹ̀. Tẹ́ bá rò pé technology ò ti débẹ̀, I pity a lot of you. Ah, ó ti bá King Charles, ó ti bá ya picture pápápápápápápá, torí pé bí òmùgọ̀ lẹ́yìn, àwọn ò kì í ṣe òmùgọ̀. Kò sí tó ń lọ lábẹ́ ọ̀run. Buhari tẹ̀ rí yẹn, àṣírí tó ń bẹ níbẹ̀ ó máa tú. Àṣírí tó ń bẹ nínú Buhari tí wọ́n fi ń pè ní Buhari, ó máa tú sáyé lọ́wọ́. But jàǹbá tó ti ṣe, òun ló ń lọ níwájú yẹn. So when you see all these that played out today at Chatham House, don't be surprised. It is all part of the gimmicks. It is all part of what has been prepared just to keep Nigeria going for as much as possible. But one thing I can tell every one of us is we are all in danger.
We are all going to be consumed if we do not get the hell out of Nigeria. But we will get out. But how are we going to get out? A lot of people are saying different things, and I'm not disputing that. Ìran oríṣiríṣi lolúkálukú lè rí. But one thing I can say is, kò sí bí ẹ ṣe lè ríran yẹn tó, whether from the Christian perspective or the Islamic perspective or the oníṣẹ̀ṣe perspective, the time is now. So gbogbo èyí tí ẹ ṣì máa ń sọ pé ẹ ká túbọ̀ túbọ̀ ṣe sùúrù díẹ̀ sí, it is too late for that, because we will take back what belongs to us. Ntí Elédùmarè fún wa, even if it's going to mean that it will be the last man standing. Kò tí ì dé stage yẹn, a ṣẹ̀ fẹ́ wọnú stage yẹn díẹ̀ nínú oṣù yìí ni. Ẹni tó wà nílé, ẹ lọ mọ́ra sílẹ̀. Ẹ sọ pé tí múra sílẹ̀, we are not disputing that. Ìmúrasílẹ̀ ò kí ń pọ̀ jù. Ẹ lọ múra sílẹ̀ dáadáa, nítorí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, èèyàn kan ló sì ń bá wa jà tá a mọ̀ sí Fúlàní terrorist, but nígbà tá a bá ti di méjì, àgbáyé máa mọ̀ pé èèyàn méjì ló ń jà. Ẹ jẹ́ a jọ gbọ́ ohun tí bàbá yìí sọ tí mo láǹfààní àti wò díẹ̀ nínú ẹ̀ already.
Bọ̀ nídìí ó ti sú wa. Tó o bá ti rí ata pupa lójú oorun, òṣì ni. Ó wá rí egun ẹja tí ò
And I don't own the copyright to this video.
lẹ́ran lára, òṣì ni. Níjọ́ tọ́lọ́run sọ fún mi pé àlámútàlẹ̀ kẹfà 21 ń lọ kọ́ gbogbo àwọn àjẹ́. Now, Nàìjíríà yìí táwa wà yìí, lẹ́nu ibi tó kù sí, mo bí Ọlọ́run ni, mo ń bí Ọlọ́run fọdún lè ni Ọlọ́run ọjà fẹ́ jẹ̀wẹ́ o, torí bá a ṣe ń bá a lọ yìí, ẹ̀ ṣáàbà múra kí Boko Haram máa lọ sọ sí di Buhari.
I'm sure you heard him very well. Pé tí a bá múra n tí a fi ń ṣeré, Ọlọ́run má jẹ́ kí Boko Haram kó succeed Buhari. Once again, all I can say is at 9 minutes past 5 or 12 minutes past, depending on the time that is running, and this is a live transmission, I am saying now, àṣẹ ọkọ̀ kan tún ní wá látọ̀dọ̀ òyìnbó mọ́ láti decide ayé wa, and we would all stop it together simultaneously in all the Yoruba land when the super rally is called.
Ọlọ́run ní wọ́n ní àṣírí nàlẹ́ sànà làfi ó sírí ìlànà dínà àmọ́nú wa àmìlú sọ̀lẹ̀ hàt wàtàwàsá òbílẹ̀ hàkì wàtàwàsá òbílẹ̀ sọ̀bìrì. Bí ìrọ̀lẹ́ ayé bá dé, àwọn èèyàn wà nínú òfò. Nàìjíríà ti wà nínú òfò báyìí tí.
Nàìjíríà ti wà nínú òfò. Kò ń ṣe pé ó ṣẹ̀fẹ̀ wà nínú òfò, ó ti wà nínú òfò. Pé ìwọ́ṣẹ̀ wà ń bẹ Ọlọ́run pé kọ́lọ́run ṣàánú ẹ nínú ẹ̀, no, ó ti wà nínú òfò. Nàìjíríà ó ti wà nínú òfò.
Ìṣe òfò kékeré ìyẹn ní ọ̀rọ̀ tó lóyún Yorùbá Nation yìí tọ́lọ̀ fi mi pé Oòduà Republic ni. Ẹ̀yin olóṣèlú, ẹ ṣọ́ra yín, tẹ́ ẹ̀ bá múra, àwọn tó jù yín lọ á jáde o.
Wọ́n rò pé eré ni ọ̀rọ̀ Yorùbá Nation. A lot of people are thinking that agbára mélòó la ní gan tẹ́ fẹ́ fi bá federal government jà? Ta lẹ́yìn wọ́n kàn máa waste yín ni, wọ́n kàn waste gbogbo yín dànù. But one thing is, whether they like it or not, Biafra is going. The Yorubas are going. The Middle Belt will break away from Nigeria. And if there's other smaller unit that wants to have their own independent sovereign nation, so shall it be before everything will end. Some say it's not going to happen. The journey have already started 3 years ago. Ẹ lọ máa múra sílẹ̀ fún ìpè super rally tó ń bọ̀ láìpẹ́ láì jìnnà.
Wọ́n sì finish gbogbo yín.
You heard him there very well.
شيخ العزيز جزاك
Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ là ń jà, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ la gbé dání, àmọ́ bàbá tí a fẹ́ gbọ́hùn wọn tí mo láǹfààní àti wo fídíò yẹn láàárọ̀ yìí, wọ́n sọ títọ́ pé sẹ́ẹ̀ àní Nàìjíríà sẹ́, ó ti dìlú òfò, ó ti dìlú burúkú, ó ti di dandan pé sẹ́ kẹ́yà olúkálukú kó dá wà kó máa lọ.
يا مولاي نعد كرامتي بشيخ العزيز.
A kí gbogbo àwọn ẹni Ọlọ́run ní gbogbo ibikíbi tí ẹ bá wà ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá àtẹ̀yìn tẹ́ wà ní òkè òkun. A kí gbogbo àwọn ẹni Ọlọ́run tó ti tẹ̀síwájú, tó ti lọ ní ti ìlànà Mùsùlùmí, ti Kìrìsìtẹ́nì àti ti oníṣẹ̀ṣe ti àwọn baba ńlá wa.
Alhamdulillahi rabbil alamin arrahmani rahim maliki yawmiddin. Alhamdulillahi alladhi khalaqa samawati wal ardi waja'ala sulimati wa nur.
Like I said, I don't own the copyright to this video. We're just using it for the education purpose only.
Ní bàbá sọ mí àtìyá ní ọmọ bíbí ìlú Òṣogbo nílé àká, ṣùgbọ́n ìgbà tí Ọlọ́run gbé agbára rẹ̀ lé mi lọ́wọ́, aráyé wa sọ di Sheikh Abdulaziz Laola onídàádúà, àfàdúà jagun àgbáyé, àṣàdúà gbọrẹ, àfàdúà tú ẹrù ìkápálẹ̀, bí wọ́n ṣe máa ń pè mí nù, tí mo sì ní ìjọ kiri gbogbo ayé tó yẹ pé ṣàṣà ní gbogbo tẹ́ máa.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá yìí ti ṣàdúrà títí títí fún Nàìjíríà pé kí Nàìjíríà tẹ̀ dá fúnjọ́ kan, fúnjọ́ méjì. Ẹ̀jẹ̀ àgbọ̀n tán sọ, this present hardship will continue.
Ìjọba wa yìí, kọ́lọ́mbà mójútó wọn, torí kò sí nǹkan tá a fẹ́ gbà nínú pé ká pa wọ́n dànù, kò sí nǹkan tá a fẹ́ gbà yìí pé ká kúkú òjijì, kò sí nǹkan kan tá a fẹ́ rí níbi pé tí wọ́n bá kúkú òjijì, ṣá fẹ́ jogún wọn ni, ṣá mọ́lé bàbá wọn àbá mọ́lé ìyá wọn. Ṣùgbọ́n à ń sọ nǹkan tó concern the whole country population, which is getting to 200 million people. Ìwọ irú ohun tó lè ọdún kẹrin ní tọ́lọ́, ọdún kẹjọ nígbà tí Buhari fẹ́ bọ́ sípò, kò tí ì bọ́ sípò rárá. Ọlọ́run ọba tèmi tí mò ń bá ṣe tó jẹ́ Allah, wọ́n sọ fún mi wípé hard government coming soon, taxes and everything.
Tinubu ló lọ gbé ẹni tí ó sọ Nàìjíríà di hardship capital, poverty capital of the world, millions of Nigerians out of school. The center is now shaking. Ṣé Buhari gangan tẹ̀ ló wà níbẹ̀, àbí wọ́n kàn ń deceive gbogbo ọmọ Nàìjíríà? Let's watch more.
Hard government coming soon, taxes on everything. Ẹni tó ń jẹ́ Buhari wa yìí kò tí ì bọ́ sípò nígbà náà. Láìpẹ́ rẹ̀ tó dórí ipò, Ọlọ́run wá sọ fún mi pé thirst, hunger and starvation will be everywhere in the whole country. Thirst, hunger, starvation will be everywhere in the whole country. Ah, ah. Gbogbo àwọn tó jọmọ ìjọ mi pátá ni wọ́n gbọ́ sọ̀rọ̀ yìí. Mo tún gbé sínú pépà, mo gbé sínú pépà tó ẹ̀mẹ́ta. Kíní bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, gbogbo nǹkan léwó ń léwó díẹ̀díẹ̀. Ńgbò yá ló di thirst, hunger and starvation. Thirst, òǹgbẹ tàbí a lè pè ní ìyàn.
Akí bàbá àròlé 1010 pé ẹ kú ọjọ́ ìbí ní ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Hunger, ebi, starvation, òun náà ni àwárí kẹ́gbọ́n délé àbúrò, kí àbúrò sọ pé òun ò jẹun látàná, káàbúrò délé ẹ̀gbọ́n kó lóun ò jẹun láti yẹta. Gbogbo eléyìí wá ń ṣẹlẹ̀ bọ̀, ṣùgbọ́n nísìnyí, tẹ́lẹ̀tẹ́lẹ̀ òròmọdìẹ ni, ó ti di àkùkọ gàgàrà báyìí, ó ti di àkùkọ gàgàrà báyìí. Gbogbo àwọn ọmọ wa lóbìnrin tí wọ́n dẹni tó lọ wá pátá tó ń fi hàn lórí tẹlifíṣàn, wọ́n sọ pé ní ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ní ẹni tí ò tí ì bímọ rí láyé tó sì wá di aṣẹ́wó ọ̀sán gan, aṣẹ́wó inú tẹlifíṣàn tó wáyé pé everybody wá ń wò wọ́n nítorí àti jẹ àti mu. Kínní kò sẹ́ni tí ò mọ̀ pé ó lè. The country was so tight. Ìlú lé, kò sówó lóde. Olórin kan ló kọ: ìlú lé o, kò sówó lóde, obìnrin ń kígbe, ọkùnrin ń kígbe, kálukú ló ń kígbe owó. Wọ́n á múra gẹ̀gẹ̀, wọ́n á ka ẹ̀ mọ́lé, wọ́n á múra gẹ̀gẹ̀, wọ́n á ka ẹ̀ mọ́lé. Mo béèrè ẹ títí wọn ò jíṣẹ́ fún ẹ.
These are the kind of Yoruba Islamic leaders that are moderate.
Ẹ̀gbọ́n tó máa sọ lẹ́yìn orin tó ń kọ yìí. Irú ayé ta fẹ́ gbé leléyìí, a fẹ́ gbé ayé Boko Haram tó fẹ́ run bí Iran àbí Afghanistan. Ẹ má deceive ara yín pé any of these criminals call themselves politicians has any good thing to offer any Nigerians today. The only option now is that 1999 constitution is no longer valid. The 1914 amalgamation has expired. The Yoruba people will make the final decision on their lives. The super rally will be called. Gbogbo ẹni tó bá ní òun ríran other way round, ẹ tún sọ fọ́lọ́run náà pé à ń bọ̀, ó kù díẹ̀ ni kọ́lọ́run bá wa gbà á pé super rally sẹ́ ó máa jáde, and it will be announced and all the Yorubas will take charge of their cities and towns.
Irọ́ ló ń pa o, owó ló ń wá yẹn. Orin ló jọ lójú wa, kì í ṣe gbogbo orin lèèyàn lè condemn. Ànábì wa Muhammad sallam ó ní yíkímọ̀ bẹ́ẹ̀ nínú orin, ọgbọ́n ìmọ̀ ń bẹ nínú orin, ṣùgbọ́n
Ṣé Haúsá lè ronú báyìí bí bàbá yìí ṣe ronú? Bàbá ní ikímọ̀ wà nínú orin, ọgbọ́n ń bẹ níbẹ̀. Ṣé Barrister ò ti fi kọrin pé àní Nàìjíríà máa pín, ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta máa dá dúró? Kò ń ṣe àwọn orin olùlẹ̀ tó ń kọ lẹ́nujọ́ mẹ́ta yìí.
Orin tí a wà á máa ká ìtàn sókè tá a máa gbọ́ pátá.
There's no way I can be everywhere as we are getting very ready for the super rally. So tẹ́ ẹ bá rí mi ní Chatham House, I was also right inside the studio doing what I love to do most.
Tàbí pé tá a dó ta ibi tá a ti fẹ́ kọrin náà, tá a ní kí kálukú bọ́ òhò. Orin tí Ọlọ́run condemn, tánàbí condemn mọ́, èyí tá a kọ́ lẹ́nu a lè lu sí àlù síbísí, ṣùgbọ́n ó fún àwọn èèyàn ní kí mọ̀ mo ṣe ń gbọ́ yẹn, torí pé a ti mọ̀ pé òdodo ní nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Ní ìsìn, tẹ́ bá mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ìlú dàrú débi pé ó kọjá bẹ́ẹ̀. Ìlú dàrú débi pé àwa la mọ̀ wípé tá a bá kún fún àdúrà ní orílẹ̀-èdè yìí, kíjọba máa gbọ́, kí wọ́n tètè mọ bí wọ́n ṣe pe àpérò irú èyí tí wọ́n pè nígbà ayé Jonathan, tí wọ́n gbé àbájáde kan jáde. Àbájáde yẹn, kí wọ́n tún bá wa gbé jáde kán tó ìlú.
That is when Jonathan was also saying that we can go back to where it was before, but nobody wants to do so. But right now, self-determination, the right to self-determination is all we're asking for. I'm not going to play all this video, but I'm just going to give a little bit more. You can go and watch this on Yoruba Toto on YouTube yourself.
Kó jẹ́ onísọ̀rí ìsọ̀rí ìsọ̀rí ìsọ̀rí. Ní ọjọ́ tọ́lọ́run kọ́kọ́ máa fi àárín ẹ̀ hàn mí ni pé èyí tí à ń sọ pé a fẹ́ gbà, a fẹ́ dàgbà, a fẹ́ dàwó, ìyá náà níjà àwọn èèyàn. Kò sẹ́ni tó fẹ́ jí láàárọ̀ tọ́mọ rẹ̀ jẹun yó dáadáa, táàbúrò jẹun yó, tẹ̀gbọ́n jẹun yó, tí màmá tiẹ̀ náà jẹun yó. Màmá ẹlòmíì ti kú sóko níbi tó ti ń sọ́fà, tọ́mọ rẹ̀ ò dẹ̀ rówó fi ránṣẹ́ sí. Bẹ́ẹ̀ ni bàbá ẹlòmíì níbi tó ti ń lọ sí, bàbá tó ti wọ 90 tó tún lọ sóko.
Ṣé ń gbọ́? Bàbá 90 tó tún lọ sóko.
Tí wọ́n fọwọ́ mú lọ, lóun fẹ́ lọ wáṣú, ọ̀kadà bá gbà lórí títì. This is the part of plenty lessons we are learning now from this country because of inadequate to do what is good. Ńgbà tí wọ́n ò try láti lè restructure ìlú, kí wọ́n ẹni tẹ́bi ń pa tá a tún wá nà lọ́rẹ́. Ebi ń pa àwọn èèyàn, ẹ tún ní àgbọ́dọ̀ gbẹ́ kẹ́nìkan sọ pé ebi ń pa wọn. Gbogbo orú eléyìí ń kọ́, mo fẹ́ kàn jẹ́ ká mójútó Nàìjíríà tẹ́lẹ̀ ìta wà yìí o. Ẹsẹ̀ rẹ̀ ti ń mì, ẹsẹ̀ rẹ̀ ti ń mì. Bàbá Tinubu.
Àwọn bàbá yóò ní fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán nítorí pé wọ́n mọ̀ pé àwọn kankan wà táwọn bá sọ síta délẹ̀, ó máa ní ipa rẹpẹtẹ. So ẹsẹ̀ ń mì, kí ló dé tẹ́sẹ̀ kì í mì? Kí ló dé tẹ́sẹ̀ Nàìjíríà ń mì? Is that not the same word tí à ń lò? Nigeria at the verge of breakup. Ṣé gbogbo ohun tí Ọlọ́run wá ní kí wọ́n ṣe láti keep Nàìjíríà, ṣé wọ́n máa ṣe ni àbọ̀ ti fẹ́ ṣe? Everybody knows that it is not going to happen.
Ṣé ẹ̀jẹ̀ tí Tinubu ti ta sílẹ̀, àbó máa sọ pé wọ́n ò tí ì pààyàn, àbó wọ́n ò tí ì ràn wọn púpọ̀ lọ pààyàn? They know all this, but wọ́n bá bẹ Ọlọ́run, àwọn mùsùlùmí, àwọn kìrìsìtẹ́nì, àwọn oníṣẹ̀ṣe, àmọ́ àwọn tí wọ́n pa èèyàn ẹ̀ ń kọ́? Ǹjẹ́ mọ ẹni tó pa Fúnṣọ́ Williams títí di èní? Ǹjẹ́ mọ ẹni tó ń pa àwọn èèyàn káàkiri káàkiri tí wọ́n rán níṣẹ́ ikú? Gbogbo àwọn ẹ̀jẹ̀ tí wọ́n ń ta sílẹ̀ yìí, ó ní impact, and that is why bàbá yìí sọ pé Nàìjíríà ẹsẹ̀ tí ń mì, ó fi kán, ó dẹ̀ láti kán kí àwa lè ráyè dìde. Tí ẹ bá jẹ́ kí a kán ẹsẹ̀ Nàìjíríà, tí ẹ bá sì ń jẹ́ pé ká gbé Nàìjíríà ro, tí gbogbo àwọn tó ń wà ní UK tí wọ́n rí ọjọ́ ọ̀la, tó jẹ́ pé nǹkan máa jẹ ìkan tẹ̀ sọ pé òun náà ń jẹ chicken, ṣé bí àwọn family ẹ̀ nílé ṣe bọ́ ṣe ń jẹ chicken náà nìyẹn? How many people ní ẹ̀jẹ̀ wà lọ́rùn Tinubu kó jáde kó wá búra sí? How many people lẹ̀jẹ̀ tó ń bẹ lọ́rùn ẹ̀, nítorí pé he has also committed a lot of atrocities apart from being known as a drug lord?
Tinubu ní ó fẹ́ lulẹ̀, ó lulẹ̀, ó lulẹ̀, ó fẹ́ lulẹ̀ o.
Bàbá yìí sọ pé sẹ́ ó fẹ́ lulẹ̀. Kí ló fẹ́ lulẹ̀? Nàìjíríà fẹ́ lulẹ̀. Ẹ lọ múra sílẹ̀, ẹ̀yin tẹ́ wà nílé. We cannot continue to be deceived pẹ̀lú àwọn òyìnbó tí wọ́n ń play to the gallery láti fi wọ̀n wá pé Nàìjíríà is okay o, kò sí nǹkan tó ṣe Nàìjíríà o. Let's go back and watch this video a little bit.
Mr. Tinubu was also part of that delegation. This is the first of a series of meetings that we're doing at Chatham House.
What first of series of meeting? À ń pariwo pé Yorùbá Nation fẹ́ lọ látọdún 3. Chatham House ò sí pípa àwọn ṣé wọ́n fẹ́ náà wọ́n gbọ́ pé àwọn kan wà tó ń pariwo Yorùbá Nation because kò lè line pẹ̀lú nǹkan táwọn fẹ́. In the last 3 years, Chatham House did not see it as an opportunity to call some of the delegates, the leaders of the Biafra, the Middle Belt, the Yorubas that are campaigning, to ask them why you want to disintegrate out of what was amalgamated in 1914. Chatham House did not see any reason to do so. But nígbà tí election fẹ́ dé, as always part of their plan every 4 4 years in the contraction that was put together by the British Empire, by the colony that destroy our own heritage to save their own heritage. Ṣó dáa kí ọmọ òyìnbó máa jayé, kí ọmọ Yorùbá máa jẹ̀yà, kó máa tọrọ owó lórí social media? Ṣó dáa bẹ́ẹ̀? Kò ń sọ̀rọ̀ pé Fúlàní ń pa wá. Ṣé ó dáa kí identity wa kó wà lábẹ́ Fúlàní nítorí pé Tinubu fẹ́ jẹ president, a drug lord himself? Ṣó dáa bẹ́ẹ̀? Ǹjẹ́ ọmọ Yorùbá tẹ̀ ń ronú? Ǹjẹ́ à ń ro tọ̀la mọ́ ti èní tá à ń rò, àbí a kàn ń ro ti èyí tí à ń rí presently? Mo sọ fún yín pé èèyàn méjì kú tó jọmọ Yorùbá, ìkan support Yorùbá Nation. Èmi ò sọ pé bí àwọn méjèèjì máa lọ heaven àbọ̀ máa lọ sí hellfire o, àmọ́ in tí àwọn méjèèjì ṣe nísìn, èwo ni ó ní ìṣùwọ̀n jù? Ṣẹ́ni tó jẹ́ pé councillor ní nílùú yìí, and he was even up till his death a councillor, as against èyí tí ó ń ṣe Accord Party, party tí number one party tí ẹ̀ yẹn kò likely pé wọ́n tẹ̀ máa débì kankan. Èyí tó náà ń ṣe Accord Party tó ń kú láàárọ̀ yìí, tàbádẹ̀ wá lọ wá bọ̀, probability pé èyí tó kú sí London, àsìkò tó náà ní méjèèjì o, but a rí pé tó kú sí Nàìjíríà, ó lè lọ́wọ́ tìyàn kan nínú ẹ̀, nítorí pé tí election bá ń bọ̀ náà ló ń para wọn. Nígbà yẹn ni wọ́n ń ṣe oríṣiríṣi nǹkan síra wọn. But èyí tó kú sí London, kò sẹ́ni tó bá dupò kankan ju pé for whatever reason, ọlọ́jọ́ dé, ó dẹ̀ mú lọ. Kọ́lọ̀ fọ́nrún kí àwọn méjèèjì. Mo kàn fi ń ṣe comparison kẹ́ lè bá mọ̀ pé we are not gonna be here forever. À ń bẹ Ọlọ́run kọ́lọ̀ fún wa lẹ́mìí gígùn ni. À ń ṣe kí ni? À ń bẹ Ọlọ́run kó fún wa ní ẹ̀mí gígùn. Àtẹni tó ń bẹ nílé nílẹ̀ Yorùbá tó kú láàárọ̀ yìí, àtẹni tó kú sí London lánàá, Ikú kan náà ló máa pa gbogbo wa. Èmi wá ń béèrè pé ṣé ká sì keep K-leg Nàìjíríà ni àbí ká fọ́?
In the run-up to Nigeria's 2023 elections.
What run up to election? Tá bá padà lọ sí ìdí ẹsẹ̀ àwọn British government or the British Empire, ẹ̀rí sọ fún wa pé sẹ́ election tó máa kọ́kọ́ ṣe gbàrà nílùú yìí tó ń pè ní Nàìjíríà ní 1959 was rigged. So kí ló wá ń yàtọ̀? Ṣé a ti gbọ́n ni pé àwa náà máa control ara wa? No. Tinubu could not even attend a proper interview in Nigeria. He was giving his excuse. Ó ní àwọn media fẹ́ máa fòun ṣe popularity. Yes, you are a popular man because you are a drug lord and you have a lot of blood in your hands. Ẹni kó jáde kó wá búra sí pé kò sí ẹ̀jẹ̀ ọmọ Nàìjíríà, not literally even Yorùbá, because kò lè jẹ́ pé Yorùbá nìkan ló ń pa anyway, but kó búra sí pé kò sí ẹ̀jẹ̀ ọmọ Yorùbá kan lọ́rùn òun. Bọ́ bá ń bẹ bẹ èṣù gan àti Elédùmarè àti Jésù Kristi tó ń bẹ fi bẹ àwọn tó páńkọ́, ẹ̀jẹ̀ wọn sì máa máa ké náà ni. And that is why we are saying, if anybody is believing all the craps that was run through in UK today, you are also living in denial. That is what the UK does best. Ah, kọ́ wá sọ̀rọ̀, ẹ má ẹ jẹ́ kó wá sọ̀rọ̀, kò sí nǹkan kan tó wrong níbẹ̀ o. Let's hear this. Wọ́n náà ti ń ṣe election ti pẹ́ àbí? Ẹ jẹ́ àgbọ̀n tí bàbá yìí sọ.
Senator Mantu, can I just quickly clarify? Did I hear you say that you helped rig elections before now?
Let me tell you one thing. Yes.
Kí ló ń bí? Kí ló fẹ́ sọ? Senator Mantu, have you just said that you helped to rig election in Nigeria? Ẹ jẹ́ àgbọ̀n tó sọ.
Say that you helped rig elections before now.
Let me tell you one thing. Yes. Yes, I did. Because I'm now confessing the truth.
Ó náà ń confess in táwọn ti ṣe. Ẹni kí Tinubu náà wá confess lórí live broadcast pẹ̀lú ògùn lọ́wọ́ pé ikú ọmọ Yorùbá kankan sí lọ́wọ́ òun. Ẹni kó jáde kó wá confess, just as Senator Mantu has confessed pé yes, àwọn máa ń bá wọn help láti rig election. Ẹ jẹ́ á gbọ́ látẹnu ẹ̀ gangan.
Look, what do I mean? I don't have to go and change election. But you know, when you provide money, you give money to INEC boys to help you if they see any chance that they should favor you. You provide money to the security. All our elections in the past, I've been in this game for about 40 years. And I tell you, each time, it's not necessarily when I'm contesting election, but when my party sponsors a candidate, I would like that candidate to win election. And what we used to do before, we make provision for INEC, we make provision for security, we make provision for even agents of other parties, so that they will not raise any objection to whatever we are able to get. So whether I rig myself or not, by providing those resources, financial inducement to the officials, I am rigging the election.
Do you think that we can diminish or remove that influence as 2019 approaches?
I believe so because, you see, if people are born again like me and they refuse to do it, if we, the players, unless we give before somebody will take, right? So don't give, and then you will not get a check. You will not get a checker. The most why you don't even ask me why am I thinking this way? Look, I am tired of being seen as a criminal in the streets of the world because we are a Nigerian. You assume that everybody is an innocent human being until it is proven otherwise. But once you are outside this country with a grey passport and they say that you are a Nigerian, even if you are a pastor or you are an imam, they will assume that you are criminally minded or you have criminal tendencies just because of where you come from. That must change. I am tired of living in poverty in the midst of plenty. I cannot, even no matter how much you have, Every day you see people coming to you, relations, friends, this and that. My wife has given birth, my mother is in hospital, this and that. Every day. But if everybody had enough to take care of himself or herself, they won't come bothering you and say, "Give me this, give me that." And I believe that we have the resources that people can live a decent life without being beggars to those who have. Just because we haven't gotten our own governance system right. So we need good governance. And good governance can only be provided by good people. Good people who are truly repentant, who actually are there to serve the people, who are concerned about the well-being of the people, being the primary concern of the well-being of the people. Then when we have such leaders, I can tell you they will judiciously and prudently use our resources for the common good of everybody.
You heard him very well there. That was just before the 2019 election. What changed? What changed was nothing more than the fact that there was more poverty in the land, pain in the land, stress in the land, identity being stolen in the land. Mo kí gbogbo àwọn tí wọ́n lọ sí Chatham House lẹ́ẹ̀kan sí láti orí ẹ̀gbọ́n wa, bàbá wa, uncle wa, Gbẹ̀dúwa Kabal, látòrí ìyá wa Janet àti gbogbo àwọn tí a lè dárúkọ àtàwọn tí wọ́n lè dárúkọ. A kí gbogbo yín pé ẹ kú iṣẹ́ takuntakun láti lọ represent wa níbẹ̀. Let's go back.
Ọlọ́run bọ̀ ní jẹ́ kí Nàìjíríà olúlẹ̀ o, torí pé olójú inú là wa n ta ti ń rí láti bí 50 something years.
So it is not today. So gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé kìíní ti ń pẹ́ jù, bàbá yìí ní láti bí 50 something years làwọn ti ń rí gbogbo wàhálà yìí. So ẹ̀yin tí ẹ fẹ́ ṣe sùúrù níwọ̀nba tó kù, kò sí nǹkan tá a lè sọ fún yín ju pé tó bá yẹ pé sùúrù yẹn ẹ fẹ́, ẹ lọ tẹ̀lé APC now, ẹ tẹ̀lé PDP, tó bá jẹ́ pé wọ́n ti make ayé yín better láti 23 years tí wọ́n ti padà síjọba.
Ìjọ tí mo sọ fún àwọn ọmọ yìí mi wípé Ọlọ́run gbé jáde nísìnyí pé wọ́n máa hang Saddam Hussein ní.
Lótìtọ́ lódodo, oríṣiríṣi ìran lolúkálukú lọ́lọ́run fi ń rí àwọn òjókòó síbi ká ní kò rí bẹ́ẹ̀. Àmọ́ gbogbo àwọn tó ń sọ pé ẹ kí nǹkan kan máa ti ṣẹlẹ̀ nísìn lórí ọ̀rọ̀ pé kí Nàìjíríà má pín, ẹ má tún sọ yẹn mọ́, torí pé Nàìjíríà gbọ́dọ̀ lulẹ̀ pátápátá. Tí kò bá lulẹ̀, tí kò bá ṣe kíni. And if anybody is thinking that you will have an election in 2023, the government himself or herself is not planning any election. Gbogbo ìtàn play yìí is just to the gallery. Wọ́n play to the public gallery ni. Àwọn Fúlàní, the hardcore Fulani from the caliphate, they know what they are going to do, that an election is not going to happen in Nigeria.
Ẹ ìlú ẹ̀ lọ́hùn ní Iraq pé ọjọ́ iléyà ni wọ́n sì fi okùn sí lọ́rùn tí wọ́n pa á. Because of this, mo ní ọmọ àjọ mi tó fẹ́ràn Saddam Hussein.
Once again, let us remind ourselves that the Yoruba campaigners have nothing to do with any of the fraudulent political parties. We are not running a political party. We are running a movement, and that movement means the liberation of the Yoruba people from the genocide, the killing, the nepotism, the injustice taking place inside the Yoruba land.
Mi ó ní tìbí bí mo ṣe gbé wá látọ̀dọ̀ Ọlọ́run ni, nítorí pé gbogbo ìtẹ́yìn ṣẹ̀ṣẹ̀ ń já káwọn gan ni òun yóò máa dènà àdúrà yín. Ẹlòmíín inú lébi tó ti ń ṣàdúrà gan, gbogbo nǹkan tó tò máa lé yẹn ló máa lé àwọn a very beautiful angel, àwọn angel tó lè ràn lọ́wọ́, àwọn angel tó máa ń jẹ́ ká.
A ti sọ pé ìjà ẹ̀sìn kọ́ là ń jà. We are not fighting because of religion. We are fighting because it's our right to have our own independent sovereign nation.
Hate here, but you are not clean. And òyìnbó sọ̀rọ̀ kan pé if you want to fight the darkness, you are going to be pure. If you want to fight the darkness, you are going to be pure. Wàá jẹ́ ní mímọ́ kó o tó sọ pé o fẹ́ dojúkọ òkùnkùn. Tó o bá gbé òkùnkùn lọ.
The time is just coming up to 39 minutes past 5 p.m. local time. Monday, December the 5th, 2022 is the time, the day rather, for record purpose.
Mò ń bẹ Ọlọ́run fọdún lè ní Ọlọ́run má jẹ́ á fẹ̀jẹ̀ wẹ̀ o.
I hope you can hear that. Ọlọ́run má jẹ́ á fẹ̀jẹ̀ wẹ̀. Kí làwọn bàbá yìí ti ń rí? Kò ń ṣàwa Yorùbá nation la fẹ́ ní à ń kó wàhálà bọ̀. Wàhálà tó ń bẹ nínú Nàìjíríà is more than what you can think of. Ẹni bá lójú inú ló máa mọ̀ pé we are all in danger.
Jama ẹlẹ́ẹ̀kẹta ni tí wọ́n ti gbé pépà pé ká fàdúrà ràn Tinubu lọ́wọ́, ká fàdúrà ràn Tinubu lọ́wọ́, ká fàdúrà ràn Tinubu lọ́wọ́ kan mọ́ pa. Àríran lèmi o. Ọlọ́run sì ní jẹ́ kí wọ́n rí pa. Ọlọ́run ní jẹ́ kí wọ́n rí pa. Àlùbáríkọ́lá nàbíwá Muhammad. Torí bá a ṣe ń bá a lọ yìí, ẹ̀ ṣáàbà múra kí Boko Haram máa lọ sọ sí di Buhari.
You heard him there very well. Kí ni bàbá yìí náà rí tí wọ́n fi ń sọ pé kí Boko Haram má lọ succeed Buhari? Are you sure that there will be election in 2023? Are you sure? Pastor Enoch Adeboye once told us that, are you sure? Because 2023 ò tí dé. Ẹ sọ pé 20, are you sure? I'm sure a lot of you remember that video. Bàbá yìí sọ the same thing tí bàbá wa yìí náà sọ. Ẹ̀já gbọ́n tí bàbá wa yìí sọ.
So what do they expect of us now, now that this war is on our doorstep?
Wọlé Ṣóyínká, àgbàlagbà oyè, a noble laureate, sọ pé ogun yìí ti wà lẹ́nu ọ̀nà wa. Ẹ ṣe tí wọ́n ń sọ pé Ìgbòho ló ń gbógun bọ̀? Ẹ ṣe ń sọ pé bàbá Akíntóyè ló fẹ́ dágun sílẹ̀? Ẹ ṣe ń sọ pé Koiki Media ló fẹ́ dágun sílẹ̀? These are two different intellectual people from two different walks of lives. I don't know how religious Professor Wole Soyinka is, but the man at the top is giving us the perspective from the Islamic angle that Ọlọ́run má jẹ́ ìlú tá a wà yìí tí Boko Haram bá lọ gbàjọba, and some people think it's not going to happen. Tinubu cannot stop it when it's going to happen. You think Tinubu has the means to stop it? He will probably be able to drive out of Nigeria with his private jet as swiftly, as quickly as possible. Ǹjẹ́ àwa tó kù, ǹjẹ́ a ní nǹkan ìjà tá a fi bá Boko Haram jà? Why not let us now do it as it's meant to have been done properly, so that we can get it right once and for all and tell the world that the only way we can push this message is when that announcement is given to us to all come out? Some want it to be in one gathering. But àwọn tó ń to ètò sọ pé ẹ ṣe jẹ́ ká pín káàkiri gbogbo state. Nígbà bá ti block Jẹ́bà tí wọ́n lè sáré tó lè wọ sàlẹ̀ mọ́, ká block Jẹ́bà, ká block Ìjẹ̀bú Òde, ká block Lagos Expressway, ká block Benin Ọ̀rẹ́, ká block gbogbo àwọn exit tó ń wọnú, ká block Benin Republic side as well for the time being, so that we can be able to know àwọn tó fi wá pa wá nínú ilé. And let me say this clearly to anybody. We have the right to self-defense. So if anybody is telling you that bíyàn kan bá wọnúlé tó ń torí pé tó ń ṣe jàǹbá sí àwọn family ẹ, you have the right to defend that your family with whatever you have. So gbogbo tí ẹ máa ń béèrè pé àìtí ní nǹkan tá a fẹ́ fi jà, you need to look around you and prepare whatever you can to defend your loved ones. And when I mean your loved ones, kò ń ṣe immediate family ẹni mò ń sọ. I'm talking about your community, from your estate to your street to your local government. You must be ready to protect those around there. The world will eventually come down and also help, but they might have to go through what they call the UN Security Council. And all this time, the Boko Haram will have wiped out as many of us. I'm not the one that said so. Even Professor Wole Soyinka, the Nobel laureate, said the same thing. Let's hear him one more time.
So what do they expect of us now, now that this war is on our doorstep?
In tó sọ ni pé kí lẹ fẹ́ jẹ́ ká ṣe nísìn tí ogun yìí ti wà lẹ́nu ọ̀nà wa? Tábàdẹ̀ tó lọ gbọ́n tí bàbá wa sọ níbí báyìí, bàbá lálùbáríkà tó ń sọ pé Nǹkan ṣẹlẹ̀ nínú ilé o, ẹ má sun àsùnpara mọ́.
Pé o fẹ́ dojúkọ òkùnkùn, tó o bá gbé òkùnkùn lọ, you can never cure the darkness with darkness. It can never happen, kò lè ṣeé ṣe. Now, Nàìjíríà yìí tá a wá wà yìí.
Bàbá ní Nàìjíríà tá a wà yìí.
Lẹ́nu ibi tó kù sí.
Níbi tó kù sí.
Mo bẹ̀ Ọlọ́run ni.
Wọ́n náà wọ́n ń bẹ Ọlọ́run ni.
Mo ń bẹ Ọlọ́run fọdún lè ni Ọlọ́run má jà
Wọ́n náà wọ́n ń bẹ Ọlọ́run fórílẹ̀-èdè yìí pé kí ni?
Fẹ́ jẹ̀wẹ́ o.
Pé kí orílẹ̀-èdè má fi ẹ̀jẹ̀ wẹ̀.
Ẹgbẹ́ Ọlọ́run tóbi jẹ́ mọ́.
Allah Akbar.
Ẹlẹ́ẹ̀kẹta ni tí wọ́n ti gbé pépà pé káfàdúrà ràn Tinubu lọ́wọ́, káfàdúrà ràn Tinubu lọ́wọ́, káfàdúrà ràn Tinubu lọ́wọ́ kí wọ́n pa.
Kóun náà jáde kó wá testify gbogbo tó bá ṣe. Ẹ̀mí tó jábọ́ lára Tinubu, ó gbọ́dọ̀ kọ́kọ́ wá jáde lórí live broadcast, lórí live transmission tó ń ṣe recorded, láti sọ pé èmi o, tí wọ́n dẹ̀ máa gbé Ògún, wọ́n máa gbé Bible, Quran, mẹ́tẹ̀ẹ̀ta wá gbé síwájú ẹ̀, á dẹ̀ máa fi ẹyọ kọ̀ọ̀kan nú ẹ̀ fi ṣe èpè fún rẹ̀ pé tó bá jẹ́ pé ẹ̀mí èèyàn kankan ò tí ì jábọ́ lára mi, ẹ̀ kí ẹ̀mí ẹ̀ gùn. Tó bá dẹ̀ yẹ pé ó ti jábọ́ lára ẹ̀, kí Ọlọ́run náà wo ara àwọn tó ti jábọ́ yẹn náà, kóun náà jábọ́, kò jù bẹ́ẹ̀ lọ, kóun náà kò jábọ́, nítorí pé ẹ̀mí tẹ́ ẹ pa yẹn, Ọlọ́run Elédùmarè ló dá ẹ̀mí yẹn, and you have no right to now be telling us to push. I want us to take note of the next conversation the man is going to say right now.
Ọlọ́run sì ní jẹ́ kí wọ́n rí pa.
Okay, ìyẹn kù sí Lọ́wọ́ àwọn lè ṣàmì sí Èyí lè ṣe yẹn.
Ọlọ́run ní jẹ́ kí wọ́n rí pa. Àlùbáríkọ́lá nàbúwà Muhammad. Torí bá a ṣe ń bá a lọ yìí, ẹ̀ ṣáàbà múra.
Bàbá ní tá a bá múra.
Kí Boko Haram máa lọ succeed Buhari.
Kí Boko Haram má lọ succeed Buhari. Ṣé Boko Haram lè succeed is a question, but we have another evidence to back that again, because this video tí bàbá yìí is only just been produced by Yoruba Toto TV as I have it right now. But somebody told us similar thing that we probably have joked with and like thinking, "Ah, come on." Ẹ kàn ń wá àtàmọ́ àtàmọ́ nítorí ẹ fẹ́ Yorùbá nation. Bẹ́ẹ̀ bá tẹ̀ fẹ́ ti Wọlé Ṣóyínká. There was another person that gave us a kind of background to say something is not right and it is not just right. Let's hear this man.
Which is it for you, Dr. Obadiah? Do you think the government is unwilling or unable to protect the people of Southern
Wọ́n bí pé ǹjẹ́ ìjọba ṣé wọ́n ò fẹ́ ṣe ààbò fáráàlú ni àbí báwo? Nítorí pé Tinubu tó ń ṣe gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ, as fragile as he is, was the instigator of Buhari tó wá na gbogbo anípàṣán nísìn, tó ń jẹ́ kí ẹ̀mí máa jábọ́ lójoojúmọ́ bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn. The latest kidnap tó tún ṣẹ̀ dọ́wọ́ wa, let's prepare that quickly. Once again, mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa lọ. Yorùbá nation is not a joke. Kò ń ṣe pé a fẹ́ lọ máa ra ẹ̀pà àti gúgúrú. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀, olúkálukú máa de, ó máa defend ibi tó yẹ kó defend to the last man standing. Once again, a very good evening. Let's go back to Malafia while I get the other video ready. The time now is just coming up to almost 12 minutes before 1800 hours, which is 6 p.m. local time in London. Èní 5th of December 2022, Monday. You're watching a live transmission. Koiki Media, bringing the world closer to your doorsteps. We open the phone line in just about a few minutes. As we say, our preparedness can never be too much. Get to know everything you need to know in your area, in your state. When the super rally is called, you will then move swiftly and do whatever instruction that will be following after that.
Kaduna?
In fact, it is not only unable, it is unwilling, and we have good reason to feel that they are part and parcel of the killers. Let me make some revelations to you.
That's a very big allegation, Dr. Obadiah. The government is part and parcel of the killers. That's big.
Yes. Okay. How would the government just say, "Oh, it is revenge killing," and so on? Then you leave it there. Oh, because it is revenge killing and so on and so forth.
Every 6 o'clock, ẹ join ní Baba Confam ní ìlú Èkó Níbi tí a ti ń fi àdúrà, all leaders that are corrupt must die, and they must die, there's no doubt about it. Àfi tó bá jáde tó wá confess gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣe pátá, ó gbọ́dọ̀ wá confess ẹ̀. If not, you will all die. Some of you àtẹ̀ní láti bá yín kẹ́dùn.
Body language of this administration, the body language of the state government shows clearly that they have a hand in the killings. No doubt about it. Because, you see, General Abacha, and people don't give him his due. Do you think he would have tolerated such nonsense? And let me make some revelations, because some of us also have our own intelligence networks. Have met with some of the bandits. We have met with some of their high commanders. One or two who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown. Moving ammunition, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They are already in the south, in the rainforest of the south. They are everywhere. They told us that when they finish these rural killings, they will move to phase two.
What is the phase two?
The phase two is they will go into the urban cities, going from house to house, killing prominent people.
Wọ́n máa jọba gbé. Wọ́n á járàlú gbé. Okay. By 2022.
I can tell you, this is the game plan. By 2022, they want to start a civil war in Nigeria.
Let's watch
Which is it for you, Dr. Obadiah? Do you think the government is unwilling or unable to protect the people of Southern Kaduna?
No, not that one again.
In
Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation.
Ọmọ tẹ́ ń wò yìí,
Odùduwà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ káalẹ́ o, gbogbo ilé, ẹ jọ̀wọ́ ẹ gbà wá o. Ọmọ Ìlọ́rọ̀ ni wọ́n ti gbé o. Bàbá Èkìtì, ẹ jọ̀ọ́ ẹ dìde fún ìrànlọ́wọ́ wa o. Wọ́n ti gbé o, ó lọ serve ní Nasarawa ni o. Ó wá ń bọ̀ wálé, ó ṣe kúrò ní camp.
Mo sọ fún gbogbo yín pé ẹ sọ fún àwọn ọmọ tẹ bá ní lókè ọya, ẹni kan padà wá. Òkè ọya ò ní ràn wá lọ́wọ́ nígbà tí wàhálà bá bẹ̀rẹ̀. Kò tí ì bẹ̀rẹ̀ lásán. Àbúrò wa, ẹ̀gbọ́n wa, sister wa, àǹtí wa tí ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti di ẹni gbígbé pẹ̀lú àwọn Fúlàní ajínigbé. Kọ́lọ̀ máa wá jẹ́ kó jí ní pa eléyìí, torí pé kò ń ṣàkọ́kọ́ tó ń jíyàn gbé, tó ń pààyàn. Only God knows what they are doing with her as we speak right now. 5 million ló wà lórí wọn láti fi release ẹ̀ bó ṣe wà yìí. Let's listen again.
Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation. Odùduwà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ káalẹ́ o, gbogbo ilé, ẹ jọ̀wọ́ ẹ gbà wá o. Ọmọ Ìlọ́rọ̀ ni wọ́n ti gbé o. Bàbá Èkìtì, ẹ jọ̀ọ́ ẹ dìde fún ìrànlọ́wọ́ wa o. Wọ́n ti gbé o, ó lọ serve ní Nasarawa ni o. Ó wá ń bọ̀ wálé, ó ṣe kúrò ní camp ni o. Ó ń bọ̀ wálé sí Ìlọ́rọ̀ Èkìtì náà gbé ní ọ̀nà Kogi o. Kogi Nasarawa náà ti gbé o. Wọ́n dẹ̀ ti pè báyìí pé wọ́n pé 4 million la lè fi gbà o. Ọmọ yẹn dẹ̀ ti sọ̀rọ̀ pé nínú àwọn 10 tó ń gbé, wọ́n ti pàkan nínú wọn. Ẹ jọ̀ọ́ ẹ dìde fún ìrànlọ́wọ́ wa o. Ẹ jọ̀ọ́ o, aṣàgbéjẹun ní ìyá àti bàbá rẹ̀. Ọmọ Ìlọ́rọ̀ Èkìtì ní o, ní Èkìtì State. Ẹ jọ̀ọ́ ẹ gbà wá o. Yorùbá Nation náà ṣe o. Ẹ jọ̀ọ́ ẹ gbà wá o. Ọmọ Ìlọ́rọ̀ Èkìtì ní o. Wọ́n mọ̀ gbé lọ́nà Nasarawa sí Kogi o. Ó ń bọ̀ nílé láti camp ní o, láti lọ sin ilẹ̀ bàbá rẹ̀. Ẹ jọ̀wọ́ ẹ gbà wá o. 4 million ni wọ́n fẹ́ o. 4 million ni wọ́n á gbà o. Ẹ jọ̀ọ́ o, a nílò àdúrà, a nílò ìrànlọ́wọ́ gbogbo ọmọ Yorùbá o. Ẹ jọ̀wọ́ ẹ gbà wá, ẹ má jẹ́ kán pa Tóbi o. Ẹ má jẹ́ kán pa Tóbi. Ẹ jọ̀ọ́ ẹ gbà wá. Gbogbo nǹkan tá a bá lè lò, ẹ jẹ́ ká lò ó.
Odùduwà á gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀ o, ẹ ṣé o.
Ẹ kọ́lọ́run lọ́run ọba kó jẹ́ kí wọ́n rí tóbi, kí wọ́n dẹ̀ rí 4 million tó máa fi gbà sílẹ̀. Mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire níbikíbi tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì, tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media. Mo máa ṣí ojú òpó láti gba ìpè bíi mélòó kan, àmọ́ gbogbo ń ta máa lò níbí tó bá ti di aago 7, ó pẹ́ jù nìyẹn, a máa parí ètò. Mo fẹ́ kí gbogbo wa ń kọ́ tí a sì ń béèrè àwọn irrelevant questions níbi tí ọ̀rọ̀ gbé dé nísìn. Ọ̀rọ̀ tó ń bẹ nísìn ó ti kọjá ìgẹ́tàsíbi. Mọ̀ ń bọ̀ náà.
Kọjá island na black, navy blue check. Jákámọ̀, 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 jákámọ̀. Just see Igboho, just see Igboho. Igboho, òun tó ti wà confused. The love is too much. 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 Jákámọ̀.
Once again, a very good evening and welcome to
Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation.
Ti gbọ́ yẹn lẹ́ǹkan.
Odùduwà á gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀.
Kò gbọ́dọ̀ gbé ọ̀dàlẹ̀ tẹ́lẹ̀.
Ẹ káalẹ́.
Ẹ má bínú ìyá wa, àti gbọ́n tẹ́ sọ. The number is +44, òun ló wà ní òkè ní apá òsì mi níbí, àti move ẹ̀ sókè. Ẹ rí i pé a ti fi date and time. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ti ń wo broadcast wa, ẹ gbọ́dọ̀ máa wò pé ìjọba ìlà ṣe so that ẹ mọ̀ pé ìta ti ṣe sẹ́yìn, torí pé tẹ bá ń tún wò lọ́dọ̀ ẹlòmíì, kò ń ṣe live. Tẹ bá ń wò lọ́dọ̀ mi nìkan ni live. Ọ̀rọ̀ tó wà nísìn ni pé kólúkálukú lọ múra sílẹ̀, ìyẹn ló ṣe kókó, ló ṣe pàtàkì. Let's take the first call and let's move it very very swiftly. Hello, caller.
Hello, Mr. Koiki.
Ẹ káàbọ̀ sórí ètò, bá a ṣe ní kíákíá.
Hello, ẹ káàbọ̀. Ètò.
Ètò nìyẹn.
Ẹ jọ̀ọ́, nípa tọ̀rọ̀ rally tó ń bọ̀ yìí tó ń kọ mí lómi lọ pẹ̀lú ogun prophecy tó ń jáde lórí ẹ̀. Mi bá ní kẹ́ ẹ bá bàbá sọ̀rọ̀ pé but kí àwọn ká má ti sáré wá sílé ìmọ̀ mẹ́ta bá ti bí kò àwọn èèyàn wò fẹ́ ní sùúrù mọ́. Ojú ti ń kán wa lórí ẹ̀ bó ti
Rally máa wáyé, a ní láti give gbogbo nǹkan sọ láti gbọ́ security details.
Tí bàbá ti fún, tí bàbá ti give announcement, sì sáré wá sílé bẹ́ẹ̀ yẹn for the because àwọn federal government, ìjọba Nàìjíríà ti prepare tó ti ṣe sílẹ̀ yẹn, ó ti ní agbára jù.
Gbogbo tó bá ń wù ó yé mi tán sọ
sọ̀rọ̀ káwọn máa ti wá sílé.
Okay. Ẹ ṣé gan ni. All right, thank you. Tó bá ń government kó lọ gba sójà sí mọ́ láti Niger, láti Niger, láti Chad, Nigeria ó máa lulẹ̀. The Biafrans have given a date, and I'm gonna put that up in just about a few minutes. Tó bá jẹ́ ọmọ Yorùbá tó ń gbé ní South East lókè lọ́hùn, try to follow those days. I think the December 9, 10, 11, 12, they will come back out again on the 13th, and on the 14th, they lock it again. On our own side, announcement will be made this month when we'll be all coming out. All these prophecy, I've watched all of them. Prophecy, do I disagree with it? I don't disagree with it, but all I will say is, Nigeria máa lulẹ̀. Whatever the prophecies are, prophecy is coming from the point of view of ìtọ́ni Ọlọ́run rí àbí, but Ọlọ́run tó rí látọ̀dọ̀ tiwọn, we also have a different God, which is our own tradition. Okay, so we cannot justify this prophecy pé Ọlọ́run sọ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ lọ, Ọlọ́run sọ pé kíní ẹ stop Nigeria láti the last 60 years of the shit hole. Ó wá di pé rìn àjò Yorùbá Nation dé nísìn, ẹ Ọlọ́run sọ pé kinní kan, Ọlọ́run sọ pé kinní kan. A disagree pẹ̀lú Ọlọ́run. Ẹ bá a sọ fún Ọlọ́run náà pé èmi o, ọmọ Ọláyọmí Kóìkì of Kóìkì Media, announcement ni mò ń dúró dè. Tó bá ti fún wa announcement, a máa bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn. Ọlọ́run sọ pé kinní kan, ẹ kó bó ṣe ń ṣe yín lọ, ẹ bá a ṣe ní kíákíá.
Ẹ kálẹ́ sà.
Ẹ káàbọ̀.
Ẹ sà, ẹ kó tó sà. Àjọ lórí nǹkan tí àwọn bàbá yẹn sọ pa prophecy kan tó ń jáde ní àná sà, ẹ yẹ kàn yàn wá má wà ká ìdèwé o. Fine, prophecy gbọ́dọ̀ jáde.
But it's not for us. Gbogbo ọ̀yẹ́ is a distraction. The super mega rally, we are ready, and program dẹ̀ ti ń lọ as on Christian aspect pé ta gbàgbọ́ fún 3 days and prayer. Bọ́lá bá ṣe direct everybody tọmọ Yorùbá gbà, and we are moving forward. So any prophecy cannot stop what is on ground, sir. So ẹ jẹ́ kó àwọn Yorùbá máa mọ̀. So there is no going back at all. So we are fully ready. Nǹkan tó bá máa gbà, we give it. This is the time of God. Àkókò náà ló tọ́ náà ló ń lè dìgbà ipò àpò ń ṣe agbára wa. Ibi tá a dé yìí, lọ́wọ́ tá a wà yìí, no going back ni o. So àwọn tó ń bí lórí prophecy, tó má jẹ́ kí prophecy stop o plan Ọlọ́run o. We know false prophecy is going to come up. Àwọn èèyàn máa dìde ń prophet lórí mú prophecy láti fi kàjọ wa. Ẹni tó bá ní ẹ̀mí Ọlọ́run, tó bá gbọ́ nǹkan tí ẹnì yẹn sọ, máa mọ̀ pé eléyìí is not coming from God. It's only coming from a fake prophet. Sorry to say. So we are ready. We are no more going back. So everybody lọ gbáradì. Because everybody bá ní tó lọ fi prepare rẹ̀, no going back ní sir.
Ẹ ṣé gan. Thank you so much. That's how far. Just 1 minute so that we can take a couple of calls. One minute, 1 minute and a half plus. Hello, caller.
Hello, àbá mi kọ́ ìkí ẹ pé.
Ètò ni, ẹ káàbọ̀ sórí ètò. Àṣẹ ní kíákíá.
Ṣé ẹ rí gbogbo àwọn tó ń mú wọ́n wọ́n lọ yẹn rán gbogbo wọn pa? Kò sí kò sára tí Nàìjíríà gọọmẹ̀ntì ò lè dá. Àwọn ló ń gbé wòlíì yẹn dìde. Àwọn ló ń gbé gbogbo àwọn wòlíì tán rí iná tán fi ń dẹ̀rù bà wá, àwọn ló ń gbé dìde. Kò sí nǹkan táwọn lè ṣe, kò sí kúrò táwọn lè lò. Ọlọ́run tó ti sọ pé òun ti gba ilẹ̀ wa fún wa, tó ní ká dìde, ṣé Ọlọ́run ńlá tó wá sọ pé ká má dìde? Ṣé Ọlọ́run ńlá tó wá sọ pé àdìjà ti gbá? Irọ́ ni gbogbo wọn pa o. Àwọn olóṣèlú ló gbé wọn dìde, wọn kì í ṣe wòlíì tòótọ́. Kọ́ máa dẹ̀rù bà wá. Ọdún yìí ni kò ní kọjá ọdún yìí. Lágbára Ọlọ́run, Ọlọ́run á tì wá lẹ́yìn. Ọlọ́run á tì wá lẹ́yìn láti gbalẹ̀ wa. Kọ́ máa dẹ̀rù bà anybody. Kì í ṣe prophecy tiwa, ìyẹn kì í ṣe tiwa. Ẹ ṣé bàbá mi, ẹ kú ètò.
Ẹ ṣé gan ni. Bí a ti ṣe ń lọ nínú ètò náà, nígbàkigbà tí wọ́n bá ti lu aago, gbogbo wa máa jáde. Ọ̀rọ̀ ti gbowó, ẹ ní láti worry. Ṣé gbòòwò ń bọ̀? Confirm ń bọ̀. Ẹ bá mute background, ẹ ti wọlé, ẹ mute background, ẹ jẹ́ bá mute background. If not, a máa ẹ bá mute background àbí kẹ́ pa TV yẹn. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ń pè wá, ẹ bá máa mute the background. It's kind of a little bit, especially we are running multiple devices here. Ẹgbọ́n sókè, ẹ jọ̀ọ́, next time, bàbá wa, tẹ́ bá ti ń pè, ẹ bá máa mute kẹ́ tó di pé ẹ máa pè. À ń gbọ́ yín, ẹ go ahead.
Ó ṣe bàbá ọ̀dà ẹ kú iṣẹ́. Èmi kàn fẹ́ gbọ́dọ̀ bí kàn fẹ́ sọ ẹ kò já ẹ já continue pẹ̀lú nǹkan tá a ṣe. Ẹ má já wọ́n kàn fẹ́ fi ọ̀rọ̀ Ọlọ́run sọ pé kíní prophecy àná lọ́dà wọn fẹ́ fi káwa kọ lọ náà dá àní kọ lọ náà. Nínú nǹkan táwa ń ṣe nǹkan jẹ́ ká fèsì. Nínú kò má ta nǹkan tí prophet kan wá sọ. Nǹkan tá nínú èèyàn náà ni prophet. Ẹni prophet tó bá rí, tí prophet bá rí, prophet gidi tó bá rí nǹkan, ó yẹ kó fàdúrà yìí ni. Tí ó bá dé lè fàdúrà yìí, ìyẹn wà ní tiẹ̀. So àwa ń gbàdúrà ní tiwa.
Bẹ́ẹ̀ni.
So ẹ ṣe gan.
Ẹ ṣé gan bàbá wa, thank you so much. Àwa náà ń ṣe àdúrà kí olúkálukú máa ṣe ní ìwọ̀nba tó lè ṣe. Bí a ti ṣe ń dífá, bẹ́ẹ̀ náà ni mùsùlùmí ń ṣe tiẹ̀. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ nísìn ni pé òyìnbó kọ́ ló máa make determination ní bí ayé ọmọ Yorùbá ṣe máa tẹ̀síwájú. Ìyẹn gangan ní ṣe kókó. Gbogbo ọ̀rọ̀ ti prophecy yẹn kọ́ bá wa fìyẹn sẹ́gbẹ́ kan. Ìyá àdúrà, ẹgbẹ́ òsókè.
Prophet tó sọ̀rọ̀ yẹn ní last year tó sọ gan, mo tún lọ tún kíní ẹ̀ gbọ́. Ó sọ wípé Yorùbá nation is real, pé wọ́n máa fún wọn ní Yorùbá nation. Ìyẹn di prophet tó sọ̀rọ̀ lánàá gẹ́gẹ́ pé kán tún mọ́ ṣe Yorùbá nation mọ́, wípé Ọlọ́run sọ wípé káwọn ọ̀dọ́ kí wọ́n ṣọ́ra wọn. Bó bá lóun advice Yorùbá, fine, but eléyìí, ó ní Ọlọ́run ló wí bẹ́ẹ̀ last year pé Yorùbá nation must stand, wípé ó lè fún wọn ní date. Ó wà lórí fóònù mi ti náà. Òun náà ló tún wá jáde lónìí tó tún sọ wípé rárá o, sọ wípé kí kálukú sọ̀rọ̀ ẹ̀ tó sọ oríṣiríṣi. Ẹ wò, ibi téèyàn bá fẹ́ ṣe, kéèyàn kúkú gbé síwájú Ọlọ́run. Ọlọ́run lè ju Fúlàní lọ. Fúlàní ò lè borí Nàìjíríà, kò lè borí ilẹ̀ Yorùbá. Lóòótọ́ wọn ní weapon lọ́wọ́, ṣùgbọ́n oúnjẹ tiwa kì í ṣe nípa tara. Àwọn èèyàn wa ni kí wọ́n fọgbọ́n sọ̀rọ̀ wọn. Gbogbo àwọn tó wà nínú igbó yẹn, kọ́kọ́ lọ conquer wọn, kán lé wọn dànù, kán fi nǹkan tí wọ́n bá mọ̀ bá wọn jà, kán lé wọn dànù. Gbogbo weapon tó kó kalẹ̀ yẹn is for us.
Ẹ ṣé gan ni ìyá wa, thank you so much. Bí bàbá wa ti ṣe sọ lẹ́ẹ̀kan pé àwọn wọn ní jẹ́ káwa kọlu Elédùmarè àbí Ọlọ́run ọba ti Jésù Kristi àbí ti Ànábì Muhammad sallallahu alayhi wa sallam.
Àní Nàìjíríà kélẹ́gì ló wà lọ́wọ́lọ́wọ́ nísìnyí, ó dẹ̀ gbọ́dọ̀ lulẹ̀ ni. Àní kọlu Ọlọ́run, àdẹ̀ ní jẹ́ kí prophecy kan èyí tó wà nílẹ̀ nísìnyí ká focus ni pé ṣé òyìnbó náà ni kó túbọ̀ máa darí ayé wa ni. Gbogbo tó play out ní Chatham House lẹ́nìí, ẹ má yẹ kó fún yín ní any other thing more than the fact that n tó òyìnbó ń prepare sílẹ̀ ni. Ẹgbọ́n sókè, grandma, ní kíákíá, ká gbọ́ látọ̀dọ̀ yín.
Ẹ lọ Kóìkì, ẹ ṣé o, Ọlọ́run á máa fún yín lágbára. Kò sí bẹ̀rù, kò sí bẹ̀rù fọmọ Olúwa. Mega rally ó ti dúró, ó dẹ̀ ti dé tán. So káwọn kọ̀ọ̀kan kó máa purọ́ fún wa, kí gbogbo èèyàn kó lọ múra. Ẹ ṣe ń sọ kán lọ múra, ẹ lọ múra nǹkan kí nǹkan tẹ bá ní, ẹ lọ dì í mọ́ra. So mega rally is coming and it's coming to stay and it's coming to deliver us, that mega rally. So gbogbo prophecy tó ń bá rí ẹ, Ọlọ́run tí wọ́n ń farapamọ́ jà wá níyà. Prophecy tí Ọlọ́run tó ti fún wa láti bẹ̀rẹ̀ làwa máa dì mú. Èyíkéyìí tó bá ń gbé bọ̀ sí tí wọ́n ní, tí wọ́n ní ṣe wọ́n bọ́ ṣe máa ń kàjú àwọn èèyàn nìyẹn. Ìjọba location 1 àmì location 10 àti báwo la ṣe ń pè wọ́n. So kẹ́ni kankan má lè sí yẹn o. Ibi táwa lọ ní ká focus, kọ́ máa fún wa ní distraction à nídìí ẹ̀. So Ọlọ́run á fún gbogbo wa ṣe. Ọmọ tó ń dẹ̀ gbé, Ọlọ́run á jẹ́ kán rí o. Ọlọ́run á dúró tì o, wọn ò ní ṣe léṣe o. Lágbára Olúwa, máa gbé tó bọ̀. God bless you.
Mo kí yín láti Nàìjíríà, àwọn èèyàn wa tó ń bẹ nílẹ̀ Yorùbá níbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní àkínkínyín ìrọ̀lẹ́ pa, gbogbo ìgbà ni mo máa ń kí yín láti Kwara State ní Ṣífù Máàmù ilẹ̀ Yorùbá. A kí wọn dáadáa, a kí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá láì yọ kankan sílẹ̀. Wọ́n ní ṣèbáwá náà láti bú wọn tẹ́lẹ̀, tá a bá bú wọn tẹ́lẹ̀ ńkọ́, ìyẹn ní ká má kí wọn mọ́ ni. A kí wọn náà ni. So bọ́bá dẹ̀ gba kíkí wa, bọ́bá dẹ̀ gba problem tí wọ́n ní, ìyẹn ṣe problem tèmi. Mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ ní Kogi, Ondo. Mo kí gbogbo àwọn media wa tó ń bẹ nílé àti media wa tó ń bẹ níta. Ẹ má jẹ́ kíyàn kankan dẹ́rù bà yín nínú program kankan ni mo sọ. Ohun máa jáde, kò dẹ̀ sí tó máa dáhùn yẹn dúró. Tóhùn yẹn lè máa jáde, ó máa wá láìpẹ́ láì jìnnà. Ẹ ló kọ́ la ìgbóhùnsókè, à ń gbọ́ yín.
Hello sir, ẹ kalẹ́ o, Mr. Koiki.
Ẹ kalẹ́.
Ẹ sà, ẹ kúṣẹ́, ẹ kú ètò sà.
Ètò ni.
Ọ̀rọ̀ prophecy tí ò ríran láti bí ọdún kan àbọ̀ sẹ́yìn, ọdún 2 sẹ́yìn, tó yẹ sí ìlọ́yẹ̀ṣẹ̀ wá ríran. Ẹ wò ó, ẹ jẹ́ ká gbọ́rọ̀ prophecy sẹ́gbẹ̀ẹ́ o. Kò í sọ̀rọ̀ prophecy ló kàn sí i. Àwọn tó bá ríran kọ́ máa ríran sínú yàrá wọn. Ká fèsì tó ká fèsì reality ló kàn sí i o. Ẹ jọ̀ọ́, kọ́tẹ́mi ní kémi dá sí ni. Ẹ kú ètò sà.
Ẹ ṣé gan ni. Mo lọ bẹ́ẹ̀, mo kí àwọn tó ń bẹ ní Ọ̀yọ́ State. Ẹ kú palẹ̀mọ́, ẹ kú gbáradì. A máa jáde, announcement máa wáyé oṣù yìí náà ni. Ọjọ́ 5 ti kúrò lórí ẹ̀, countdown la wà báyìí. Orúkọ mi ni Ọláyọmí Kóìkì. Ẹ wọ́n ní fẹ́ lómi ṣe mí. Ẹ tó bá sì ń sọ pé ṣé agbẹnusọ mi wà, èmi sì ni agbẹnusọ Ìgbòho Òòṣà. Kò ṣe pé à ń fi yẹn proud. Ẹ òun ló sọ bẹ́ẹ̀. Ẹ ó dẹ̀ ní gbogbo ìgbà tí bá ti ń sọ̀rọ̀ kí n máa sọ sí yín létí pé kò tí ì ṣàgbẹnusọ míì. Ọ̀pọ̀lọpọ̀ lè máa bá Ìgbòho sọ̀rọ̀, àmọ́ tí Ìgbòho bá máa ránṣẹ́ sí gbogbo ọmọ Yorùbá directly, ẹ ó máa wá láti bíbà. Ẹgbọ́n sókè, ẹni tó ń bá wa sọ̀rọ̀. Akí gbogbo ẹ̀yin baálẹ̀ wa, akí bàbá wa ògbóni, mo kí Àgbẹ̀kọ́yà, mo kí Yorùbá Nation Diaspora Mega Rally, Prophet Ológunolúwa, mo kí YSDM, mo kí gbogbo ẹgbẹ́ tó ń bẹ níbẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò bàbá wa bá a ṣe ní kíákíá.
Ẹ kalẹ́ sà.
Ẹ kalẹ́.
Ẹ kú ètò.
Ètò nìyẹn.
Ẹ̀ẹ́dẹ̀kú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe. Ilẹ̀ Oòduà á gbè wá, á gbé gbogbo alágbára Ọlọ́run.
Gbé ọ̀dàlẹ̀.
Ilẹ̀ ìlérí tàdé lọ náà kò nífẹ̀ẹ́ nǹkan náà àṣàwátì.
Àmín.
A máa débẹ̀ lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Ṣèkọ́ tẹ́mi kan fẹ́ sọ ni pé ṣé rí àwa táwọn alẹ́ Yorùbá wa àti múra tán. Àákàn òdodo tí date ẹ pé kẹ̀kọ́ àná pé ọjọ́ tá máa ṣe mega rally wà lélẹ̀. Àná ti múra tipẹ́tipẹ́. Ọ̀nà táwọn Fúlàní gbà tó ń lọ yìí, àgbọ̀ kò ṣó fojú lásán wò. Àgbọ́dọ̀ àti múra tán ní àdúdọ̀tà àti ṣetán pátápátá. Ṣe ti gbọ́? Kó tó máa gbà la máa fún un, kó tó máa gbà ó la máa fún un. Àti débi tá à ń lọ, ìwọ̀nba ló kù ká débẹ̀. Àlẹ́ ti múra tán, kó tó máa ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. Nǹkan tí mo kí sọ fún yín ẹ̀ sà.
Dáadáa náà ló máa ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni. Mo kí ẹ Àjàní Àjàlá, mo kí ẹ Kenny Brian, mo kí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Libya lọ́kùnrin lọ́bìnrin, mo kí gbogbo yín. Kólúkálukú lọ máa ṣe ìrànlọ́wọ́ sílé ní tẹ́ bá lè ṣe. Àdúrà lè fi lè ràn wọ́n lọ́wọ́ ni, owó ni, èèyàn ni, gbogbo kí nǹkan tẹ́lúkálukú bá lè lò, torí pé wọ́n ní èèyàn kan kì í jáwádé, àmọ́ Ìgbòho àti Nnamdi Kanu péré níjọba bẹ̀rù. Ọdẹ mọ̀ pé táwọn méjèèjì yẹn bá ti fohùn síta, ohun yẹn náà nìyẹn. Simon Ekpa ti sọ̀rọ̀ December 9, 10, 11, 12 àti 14. Tó bá ń bẹ ní ilẹ̀ Ìgbò, má ṣe iyèméjì, Á jáde lọ sọ fún ẹ, àwa náà máa ṣe announcement tiwa, ó ń súnmọ́ bọ̀ ni. Ẹ ló kọ́là.
Ẹ kálẹ́ o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ má bínú ọlọ́dà nípa prophecy tí wọ́n sọ yẹn, mo fẹ́ dá sí. Ṣe rí ọ̀rọ̀ prophecy yẹn, amúniṣe Ọlọ́run ọba làwọn pípọ̀ wọn yẹn. Ṣe rí prophet tó wà ń bàdàn tó ní pé prophet tí ó kí òkè wẹ̀, ṣe wo ní pé dá sí senator pé kò ní wọlé, pé kò ní pé wọ́n ní swear in. Bàbá yẹn ti continue, ó ti bẹ̀rẹ̀ ìjọba o. Ẹ má yẹ ká lè sí sáwọn pípọ̀ wọn yẹn o. Wọ́n fẹ́ wà wọ́n rán wọn ṣẹ́ sí wa ní the best thing ká àwọn òbí wọn ká máa ṣe tí wọ́n lọ. Ó ṣe ní pé dáṣí senator pé kò ó kàn dín lásán ni, kò ní di governor. Ẹ̀ ṣèwọ́ ti di wọ́n ṣe máa ń ẹ má ká dá wọn lóhùn. Wọ́n tí mo fẹ́ sọ nìyẹn. So just everybody to take note. If you believe in yourself and you believe in God, you can prophesy to your own life by yourself. About this is our people wọ̀nyẹn, we are going nowhere. Wọ́n ṣe mo surprise pàrọ̀ swear Adeleke in last week. I was sure. I call my brother, I said, but máa yìí give prophecy pé máa yìí ò ní wọlé, pé kọ́ lọ kọ́lẹ̀. But today now, máa ti resume office and his base. So ṣe ìrọ̀rùn tó nìyẹn.
Ẹ ṣe gan ni. Lẹ́ẹ̀kan sí ẹ, kọ́lọ́run ọba kó foríjì gbogbo ẹni tí ó ń sunkún bóyá èèyàn kan kú lọ́dọ̀ yín ni. A kí àwọn mọ̀lẹ́bí councillor wa tí ó ṣaláìsí. He was a staunch member of a Yoruba Nation movement. Likewise, a councillor here in UK. That shows that ilé ayé ta kúkú wà yìí, we are only there for a very short time. Gbogbo ẹni tó bá ń béèrè pé ǹjẹ́ Yorùbá Nation ní template, ẹ sọ pé template wa sì dájú Nàìjíríà of 62 years lọ. Let's go straight again. Ẹ bá gbóhùn sókè. Ẹ ló kọ́là.
Yeah, ẹ ra sa, mo kàn ní sáré bá yín dá sí tòní o.
Ẹ ti wà nínú ẹ̀.
Yeah, Yorùbá Nation no going back ní o.
Ó ti dúró lágbára Elédùmarè. À ń gbọ́ yín, bàbá wa.
Yeah, lágbára Ọlọ́run, yeah, mo kàn fẹ́ contribute briefly ní wọ́n lágbára Ọlọ́run náà ti gbalẹ̀ wa fún wa lágbára Ọlọ́run lọ́wọ́ àwọn Fúlàní amú. Then also mo kàn fẹ́ pàkíyèsí, mo fẹ́ pe àwọn àkíyèsí kan sí nǹkan tá a fẹ́ ṣe, which is the mega rally ló ti ń bẹ̀ yẹn. Ọdún Amẹ́ríkà lè fi base náà bọ̀ láti inception of gbogbo àti ń follow program yìí àti ń follow Yorùbá Nation agitation yìí. So now there are some things that like to put in place because the federal government, they want to come out for us, just like what happened to Chief ní ìgbà tá a fẹ́ lọ ṣe ti Èkó ńgbà yẹn ló ti ń bẹ̀ yẹn o. Ọ̀dọ́ ẹ̀kọ́ dàbí pé when we get the sheep, then we disperse the, I mean, when we get the shepherd, we be able to disperse the sheep. Those are the strategies the federal government máa ń lò. Now láti fi fẹ́ pàkíyèsí wá sí pé ẹ jẹ́, I mean, let's call a spade a spade. A ní Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ló ti ń bẹ̀ yẹn. Now ààrẹ ta ní, I mean, orí ló gbà rẹ̀ débi tá rẹ̀ wà tó ti yín bẹ̀ yẹn. Ààrẹ dẹ̀ láwọn ọmọ ogun lẹ́yìn. Ká wá pàtà àwọn ààrẹ gan, ká pàtà ààrẹ tí tó ti yín bẹ̀ yẹn. Aláwọn àmì aláwọn hunters, a ní gbogbo àwọn oníṣẹ̀ṣẹ̀ tó yẹ pé jàmì, these are the warriors a lè gbójúlé tó bá ti ṣẹlẹ̀, tó bá ṣẹlẹ̀ tán lé ní báyìí pé kàrá nìdá tó ti yín bẹ̀ yẹn. The only people that will be able to stand for the Yoruba race are these people tó ti yín bẹ̀ yẹn. I mean, I don't know mi ò mọ relationship Ààrẹ Ọ̀nà Kakanfò àti àwọn.
Again, these are security details that will not be revealed on the social media, and I'm sure you know better that American do not reveal any of their strategy, security. We love Are Iba Gani Adams and all their team. We always appreciate them on this platform. I talk about Agbekoya. I talk about the farmers hunters. These are all security details. If anybody wants to get in touch with them directly and see what you can do, that's fine. But when it comes to security details, you can imagine that there's a lot of enemies listening to such a program like mine.
Okay, that's true. You are absolutely right, sir. You are right. I'm just saying because I feel deep down in me.
Oh yes, very, very important. Yes, yeah. We want every one of them to be coming as a formidable force. But again, we don't want them to come. We don't even want to bring them here to come and talk to us on an interview. But we're appreciating them. And like I said, we know that they are preparing, and that's all I can say. I won't even say which one is preparing, but everybody's preparing because ilẹ̀ Yorùbá tá à ń jà fún kò ń ṣe fáwa nìkan. Àwọn ọba náà ní right láti prepare. That is their right because tó bá ti ṣẹlẹ̀, ó máa kan gbogbo wa náà ni. Ẹ ṣé gan ni, alàgbà wa. Thank you so much.
Bẹ́ẹ̀ ìwọ náà fún wa ṣe lágbára Ọlọ́run.
Lágbára Elédùmarè. Our strategy, and we are not negotiating with the government. If anybody thinks that at some point a máa wá lọ negotiate with the government, no, we are not going to negotiate with the government.
It is our right to move ourselves into a better lifestyle. Àwọn òyìnbó tí mo ti ṣe gbogbo program in the last 3 years, ìyẹn mo ṣe fi àkọlé tèmi kẹ́ lọ farabalẹ̀, kẹ́ lọ wò ó pé ṣé Western world ló máa decide ayé fún wa, ayé wa? And I don't think so. Let's go straight to the next caller quickly. Hello, good evening. Okay, it's not connecting. We give it about a few minutes. If not, network connection látọ̀dọ̀ tí wọ́n lọ́hùn. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti wà lórí ètò. Ẹ já lọ sọ́dọ̀ bàbá wa Prophet Ògúndélé. Hello caller, ẹ̀gbọ́n sókè sà.
Dahalia láyé bí sílẹ̀ tuwọ́ ìdáyà. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ ìlú Èkó, ilẹ̀ Kwara, ilẹ̀ Èkìtì, ilẹ̀ Ọ̀yọ́, ilẹ̀ Kogi, Yorùbá Nation dúró lórí yín o, kò sì ní ṣubú.
Àmín.
Òní kò ní ṣubú.
Àmín.
Gbogbo ọmọ Yorùbá kó ta, a ò ní dànù kó tó di pé a na àsíá sókè.
Àmín.
Lẹ́yìn tá a bá tún na àsíá sókè, a ó máa yọ̀ ni.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín.
Mo ní ẹyọ kan tí mo fẹ́ sọ torí wípé Ọlọ́run tó jẹ́ pé ó bá ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó ní "Twice I heard it." Tọ́lọ́ bá ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ̀ẹ̀mejì láti gbọ́. Àti Chatham House, Yorùbá Nation ní lọ bá wọn sọ̀rọ̀ ní Chatham House, ní gba permission kankan. A fẹ́ jáde kúrò lábẹ́ ìsìnrú ni, a ní bá wọn gba permission. Ìyẹn bẹ́ẹ̀ yẹn. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ìránṣẹ́ Ọlọ́run tó ní pé Ọlọ́run ní wípé yóò ṣẹlẹ̀, ó tún sọ pé Ọlọ́run sọ pé kò ní ṣẹlẹ̀. Èmi wá fẹ́ sọ wẹ́ẹ̀ kí ìránṣẹ́ Ọlọ́run yẹn ó gbọ́. Wòlíì Ọlọ́run àgbáyé ni mí. Kí gbogbo ọmọ Yorùbá Nation náà gbọ́, Ọlọ́run wí pé a ó gba Yorùbá Nation àti Biafra. Buhari ò dẹ̀ ní parí ìjọba yìí. Hello.
À ń gbọ́ yín, bàbá.
Buhari ò ní parí ìjọba tó wà nú ẹ̀ yìí, kò dẹ̀ ní sí ẹ̀rẹ́sẹ̀ lọ́dún tó ń bọ̀. Kí wòlíì yẹn náà máa gbọ́, wòlíì Ọlọ́run ló sọ̀rọ̀.
À ń gbọ́ yín.
Ìlú Èkó, ó ti yí ọmọ mi tí mò ń sọ̀rọ̀. Ọjọ́ tí a bá ti tẹ ìlú Èkó báyìí, ìlú Èkó, ilẹ̀ ìlú Èkó, ilẹ̀ ó tẹ ilẹ̀ ní ọjọ́ yẹn. Bí ilẹ̀ bá dẹ̀ ti tẹ ilẹ̀ tó, onílẹ̀ gbalẹ̀ nìyẹn o, dé gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, torí ilẹ̀ máa mì. Kí wòlíì yẹn ó gbọ́. Ibo àwọn adáǹṣe, àwọn oníṣẹ̀ṣe wa, wọ́n mọ̀ wípé a máa gba Yorùbá Nation. Àwọn aláfa, wọ́n mọ̀ pé a máa gba Yorùbá Nation. Àwọn onígbàgbọ́, wọ́n mọ̀ pé a máa gba Yorùbá Nation. Ṣùgbọ́n gbogbo wọn panu báyìí, wọ́n sọ kankan. Ohun tó jẹ́ ká sọ kankan, ó ti wà lẹ́ẹ̀kúlé ibi oníkálukú. Ó sì Yorùbá Nation ti déwájú wa. A gba Yorùbá Nation. Ọlọ́run sọ fún ànígbà Yorùbá Nation. A ó gba Yorùbá Nation, a dẹ̀ máa gbà pẹ̀lú ayọ̀ àtàláfíà ni.
Àmín.
Thank you.
Ẹ ṣé gan ni.
Thank you. Ṣé mo dúpẹ́.
Mo kí bàbá wa tó ṣẹ̀ bá wa sọ̀ tán, ìyẹn bàbá Prophet. Mo mọ̀ pé àwọn media wa, Yorùbá World Media tó ń bẹ nílé, wọ́n wà on air nísìnyí. Ẹ jẹ́ ká kọ́ cross over just briefly, ká gbọ́n tí wọ́n fẹ́ sọ.
Ẹ bá wojú fọ́nrán tí ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́, ẹ rí i pé a pọ̀ tá a wà ní
Ẹ ṣe sùúrù, ẹ̀ tó ń pè wá.
Tí ọba kúkú nídìí, obìnrin ò kì í jẹ́ kúmólú. Àwa tí ẹ rí lọ́wọ́lọ́wọ́ yìí, àwa ọmọ yín, àwa tí ọ̀rọ̀ Yorùbá jẹ lógún, tí àwọn kan tag tán láwa jẹ́ media whatever tẹ́ bá fẹ́ pè wá àgbà. Àwa ní Yorùbá Freedom Media, home based media. Àwa la wà ní ojú fọ́nrán gbogbo tí ẹ̀ ń wò yìí. A pọ̀ ju báyìí lọ, ṣùgbọ́n àwa tá a wà ń bí ní lọ́wọ́lọ́wọ́ báyìí, a máa fi ara wa hàn yín ní ẹyọ kọ̀ọ̀kan. Àwọn tó kù tó bá ti ń darapọ̀ mọ́ wa, màá tún máa gbé wọn wọlé lẹ́lẹ́yọ kọ̀ọ̀kan. Tó lẹ́ẹ̀kan sí, ẹ ti mọ̀ mí, Ọmọlúkà lèmi ń jẹ́.
I think
Kòkòròkòrò lógun sá nìyẹn o.
we will leave that. They are just introduction, and these are the Yoruba World Media tó ń bẹ nílé. So let's leave that for now and take the next caller. Hello, caller.
Ẹ kálẹ́.
Ẹ kálẹ́ tó.
Ètò nìyẹn.
Yeah. Mo ní lórí ọ̀rọ̀ rally. Ẹni tí bá ń gbogbo àwọn èèyàn tí ready, àwọn èèyàn ti ready yẹn, kò sí tó jọ bẹ́ẹ̀ o. Everybody ti ready, everybody, àwọn àtàjà, àwọn táwa Nàìjíríà yìí bá a ready tán ni. Bàbá, tẹ bá mọ̀ nǹkan tó tẹ̀lé lánàá, a wà ní bí kan lánàá. Àwọn bọ́ọ̀sì yẹn, wọ́n ń rí báwọn ọmọ olówó yẹn bọ́ ṣe ń fi mọ́tò oríṣiríṣi ẹ̀rọ pálọ̀ Sunday, wọ́n ṣe ń gbé mọ́tò lọ sí kìnnì kan kìnnì kan. Ọmọ yẹn wọ́n ń pariwo pé ṣíṣe owó wọn náà ṣe débẹ̀ kìnnì kan, wọ́n sà ń pariwo. Mo ní ọ̀. So èmi wá sọ fún yín pé ẹ má worry, everything máa tó yé anybody. Àwọn ọmọ yẹn náà wọ́n á ní sọ̀rọ̀ mọ́ nǹkan tó ń pè ní Yorùbá ní sọ̀rọ̀ olóhùn mọ́ àwọn ní ẹ ti pariwo ẹ tipẹ́ wípé àwọn ń dùn mọ́ ni. Ẹ má worry, very soon. Sẹ́rí nǹkan tí ò yé anybody ni pé ara ń kan anybody, bàbá, ara ń kan wá. Hey. Àwọn tí àwọn yẹn believe pé wọn ò mọ nǹkan tó ń lọ, wọ́n dákẹ́ ni o. Everybody dákẹ́, wọ́n ń wò ni o. Everybody dákẹ́. Aláwọn tí mi ò believe pé wọ́n lè gbọ́ pé Yorùbá nation kan exist, tí wọ́n rẹ́ pé tẹ́ bá gbọ́ nǹkan tó ń sọ jáde lẹ́nu bàbá, ẹ̀rọ tó máa bà yín ni pé tí wọn náà mọ nǹkan tó ọmọ ọkùnrin àwọn wà tó ń jà fún Yorùbá. Sáwọn yẹn ó dákẹ́, silent ni wọ́n silent. Wọn ẹ̀ lè rí comment show, wọn lè wá sórí show yín, wọn lè wá máa comment, wọn lè wá sọ ẹni tibẹ̀. Wọ́n kàn wà lọ́pọ̀ lọ́kọ̀ síbi kan wọ́n wò ní. So pé àwọn kan ready, àwọn kan ò gbọ́ yẹn, bàbá, kan tún jọ dànù. Àwa dúró ní ìjọ rally yẹn. Rally yẹn ni everybody dúró dé báyìí.
Ọlọ́run mọ́jọ́rọ́ nígbà tó bá ti lu
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni bá sọ rẹ́rẹ́ àrùn ká máa wọ̀nyí ká máa fi gba ẹnu sọ rẹ́rẹ́ àrùn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín, bàbá.
Ẹ ṣe sùúrù, ó ń bọ̀ ni. Ẹ ṣe gan ni. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ ní gbogbo etí bọ́dà. Mo ń wo ọjà ọ̀dàn. Thank you so much, Justin Reason. Mo kí ìyá wa Felicia Awẹ́. Mo kí bàbá wa Bísọ́ba Adégúnlẹ̀. Kódà mo rí pé ọ̀rẹ́ mi àtàtà, èmi máa ń pè ní Oṣòdì Òkè, but ó dà pé Balógun Èkó lẹ́yìn mọ́ sí. Mo rí fídíò tó ṣẹ̀ ṣe kan tí òun náà ti dé fìlà Tinubu, tó dé fìlà Tinubu rẹpẹtẹ, tó ní tóun bá ní egun baba léwọn sunkún mọ́ àbí kíní wọ́n yà pọ̀wé yẹn. Gbogbo èèyàn mọ̀ pé kò lè selection ní next year. Everybody knows that. Everybody knows that. Whether there was even going to be a Yoruba nation or not, whether ni mo sọ, everybody knows that 2023 yẹn kò sure. À ń bọ̀sibọ̀sì. Ìwọ tó ń wò mí ní UK, èmi ló ń pè ní Ọláyọmí Kóìkì, Kóìkì Media. Ilẹ̀ Yorùbá ó ń dúró de àwa ni fún announcement. Tí bá ní ilẹ̀ Yorùbá, àwọn tó ń bẹ nílẹ̀ Yorùbá, announcement yẹn péré pé kọ́kọ́ confirm ẹ̀ pé Ìgbòho ti announce it. That's ntẹ́lómi kan dúró de nìyẹn. Ọ̀rọ̀ pé gbogbo pé Ìgbòho ń bọ̀ nǹkan kan yẹn, small matter nìyẹn. Ẹ̀ ń rí activation lẹ́sẹ̀kẹsẹ̀, activation yẹn àárí lẹ́sẹ̀kẹsẹ̀, but they don't want to move without that instruction. Instruction làwọn èèyàn ń dúró de. Gbogbo pé ẹ DSS yẹn kan tún send message sí ilé ni pé gbogbo everywhere, good evening African Confidential, wọ́n ti kó DSS síbẹ̀. Mú níyà rẹ́rẹ́ máa rún gidi, rẹ́rẹ́ ó máa rún. Code ni mo fi ń sọ̀rọ̀. Rẹ́rẹ́ ó máa rún gidi. Ọ̀rọ̀ tó ìjáde gidi là ń jáde bọ̀, kò ń ṣe jáde ẹ̀ kìnnìkan kan. Àná máa kọ́ block everywhere, gbogbo highway a máa block ẹ̀ látòkè wá sísàlẹ̀. Nígbà tó bá kọ́ sí movement, a paralyze gbogbo movement. Ìyẹn kan ní ẹ pé a fẹ́ business wọlé ẹ̀rín ṣe tẹ́lẹ̀ náà, a kó gbogbo ẹ̀ mọ́ra ni. Ẹ̀yin tẹ́ wà ní ọjà ọ̀dàn tí custom jó gbogbo ọ̀kadà yín, they will pay for it. I saw all the ọ̀kadà táwọn ọmọ yẹn, rice mélòó làwọn ọmọ yẹn ń gbé ọ̀párápátá wa gbé bí 100 bags in a week. Do you know the amount of money tí mala ń jí lójoojúmọ́ nínú treasury Nàìjíríà? Yorùbá security, tí bá ní Yorùbá security, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́, àwọn kan wò mí dáadáa tí mò ń bá sọ̀rọ̀ confam tí wọ́n ṣe pé no be say, but wọ́n ní ìgbà tó yẹ pé iṣẹ́ táwọn rí nìkan nìyẹn, bí ìgbà tó yẹ pé àwọn náà wà lábẹ́ àwọn security yẹn, Láti fi protect ara wọn àtàwọn mọ̀lẹ́bí wọn. And that has been what has happened. Kò ń ṣe pé lómi fẹ́ really ṣiṣẹ́ ọlọ́pàá. Iṣẹ́ ọlọ́pàá wá jẹ́gẹ́ bí iṣẹ́ kan tó nílà kúrí ní Nàìjíríà ni, but it is one the option tán ní lọ́sẹ̀ ló ń join ní ọlọ́pàá, join ní sójà. Wọ́n ní tó bá rányàn níṣẹ́ ẹrú, ẹ fi tọmọ jẹ. Níjọ́ tí wọ́n bá ti fún wa ní announcement láti Benin Republic, kò ń ṣe gbogbo nǹkan lè máa sọ níbí báyìí mọ́. Ìsàlẹ̀ ló wà nísìn. Àwọn kan nísìn tí ń rí message yẹn lórí status mi. Fáwọn tó wà lórí fóònù mi tán ní status mi, ẹ máa rí àwọn messages mi níbẹ̀. Ẹ lọ mọ bó ṣe ń ṣe first aid, béèyàn bá ṣubú, bí nǹkan kan, wọ́n ṣe lè treat èèyàn. Bó anything èèyàn lè lò láti fi defend ara rẹ̀, anything tó bá, anything ni mo sọ, anything ni mo sọ. It doesn't matter whatever it is. Àwọn kan nígbà kan ní ẹ Koiki má sọ pé ọmọ àbànkan jẹ́, orí yín gbálẹ̀. Ẹ̀yin ò sí ní Europe tó ń bà nǹkan jẹ́. Football lásán lọ gbá Morocco àti Belgium, rẹ́rẹ́rún ní Belgium. Bẹ́ẹ̀ ni mo fi síkùn bí àgbà ni. A máa jáde ìjáde wọ́ọ́rọ́wọ́, a máa máa lùlù, a máa máa jó bí ìdùnnú ni. But nínú ìdùnnú yẹn, ẹ̀yẹn wá ẹ wá da omi gbóná sí wa lára. Ní ìyẹn kan tẹ̀ sọ pé Koiki àlè pé owó sí account ẹ̀, gọ́ọ̀mẹ̀ntì monitor account ẹ̀, ọmọ náà máa gbé wọn ní Tinubu ní wọ́n máa gbé machine gun jáde. Mo ní machine gun, bó bá bùn yín, ẹ gbé bazooka, ẹ gbé jáde. Bazooka ni mo sọ. One thing is, àgbáyé ó máa mọ̀ pé àwa Yorùbá jáde. Number one, ó bá máa ní flag, ó bá máa ní aṣọ, gbogbo tó bá ní pátá ní aṣọ tó da, òun ni kò wọ̀ jáde. Ká lọ múra sílẹ̀, ó ń súnmọ́ bọ̀ inú oṣù yìí náà ni, kò ní kọjá oṣù yìí. So bí prophet kan bá náà ríran, kó bá a sọ fún Ọlọ́run padà, kó send message padà sọ Ọlọ́run pé Ọlọ́run o, àwa Yorùbá àti ayarí, gbogbo tó ń sọ yẹn àgbà, I disagree. So kó bá wa sọ fún Ọlọ́run padà. Ṣé báwọn náà bọ́ Ọlọ́run sọ̀rọ̀? Àwọn ọ̀bọ Ọlọ́run ẹ kọ́ bọ́ Ọlọ́run bọ́ bá wa sọ fún Ọlọ́run náà bẹ́ẹ̀. So gbogbo ẹni tó bá náà ríran tí kò ní favour wa, ẹ ríran látijọ́ tí wọ́n ti kó wa lẹ́rú for 62 years láti wà nù Nàìjíríà. Àwọn bàbá Afẹ́nifẹ́re, ẹ ríran sí wọn pé kó stop nonsense yẹn. Ìgbà táwa wá dé nísìn, lẹ wá ń ríran sáwa, lẹ ń ríran sí Gbòho, ẹ ríran sí Kóìkì, ẹ ríran sí bàbá Akíntóyè. Àwọn bàbá Afẹ́nifẹ́re jókòó pé a fẹ́ restructure Nàìjíríà. Ṣé wọ́n máa gbé fún Peter Obi? Ṣé wọ́n máa gbé fún Peter Obi? Everybody knows they're not gonna give it to Peter Obi. I only have just about half an hour left to the end of this program, so saving a lot of my energy. Mo kí ní òfìkì, gbogbo tẹ bá mọ̀ táwọn bàbá yín ní nílé, ẹ lọ máa wọ́n ní mo tún bá bàbá yẹn sọ pé yẹn pé wọ́n ní àwọn ọmọ yẹn pé wọ́n ní kọ́ máa kọ́ lọ fún àwọn ọmọ yẹn jó kinní kan, wọ́n ní kọ́ lọ máa ṣe kinní kan. Sometimes ìyẹn ní ẹ̀gbọ́n tó kọ̀ pọ̀ tán láti Amẹ́ríkà yẹn, ẹ máa fẹ́ yẹ kíyàn irú àwọn prophet, ẹ máa fẹ́ kíyàn ṣe Ọlọ́run. So táwọn bàbá bàbá wa ń lò tẹ́lẹ̀ kò dáa bí? So ti Jésù nìkan ló dáa àti tànábì? Ṣé ti Jésù nìkan ló dáa àti tànábì? Àwọ̀ condemn kankan bọ̀kẹ́ wá ṣẹ̀ máa sọ fún wa pé ẹyin táwọn bàbá yẹn ní ẹ táwọn ẹ̀yin tẹ́ wà ń lé, ẹ lọ múra sílẹ̀ dáadáa. Mo sọ fún yín pé bó jẹ́ 1,000 péré ló máa jáde ní gbogbo ilẹ̀ Yorùbá, à ń mí à ń mí à ń mí à ń mí rally yẹn. Kí n má tún sọ nǹkan míì, à ń mí rally yẹn, wọ́n á mọ̀ pé 1,000 jáde. 1,000 péré tó máa jáde yẹn, àgbáyé àgàn á mọ̀ pé 1,000 jáde. Once again, mo kí gbogbo wa, mo kí wa nílé, mo kí wa lóko, mo kí gbogbo àwọn ọ̀dọ́ wa. Let's take few more calls at about quarter to. Ẹ̀yin náà ṣàn wago tó bá ti ń di quarter to, I máa end calls yẹn because I haven't got enough strength and I need to end the program at 7. Ẹgbọ́n sókè ní kíákíá ká gbọ́n tẹ́yìn náà fi bá wa sọ. Mo kí gbogbo ọmọ Yorùbá, mo kí ẹ ń bẹ̀ wá ris, mo kí ẹ wake up call, mo kí ìyá tó bí mi lọ́mọ. Ẹgbọ́n sókè, à ń gbọ́ yín.
Ok, due to ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ ni òun náà mo fẹ́ ní kèmí náà kí n dá sí. Normally, bàbá ti sọ fún everybody wípé tí gbogbo wa máa jáde, wípé activation due to all over the world is going to be alert. So since àtàtà sọ pé alert ó máa dún, so táwa máa jáde, kò sí nǹkan tó yẹ kó máa ba ọmọ Yorùbá ní ẹ̀rù mọ́. Kò yẹ kí ọmọ Yorùbá máa bẹ̀rù lásìkò tá a wà yìí.
Tí announcement bá ti lè jáde, everybody kó fọ́n síta ni, because ìjáde tá a fẹ́ jáde, ìjáde pé a kò lóko ẹrú ni. Kò ṣe ti pé bóyá pé àwọn òṣèlú kan, because gbogbo destiny oníkálukú tí wọ́n ti dè mọ́lẹ̀ bí ìgbà tẹ́ pé gbogbo ẹ̀ ó pass out ni. So tí alert bá ti lè dùgbà ìgbà, because for instance náà, èmi náà tí mo wà ní ìlú tí mo wà yìí sí, gbogbo bí nǹkan tó yẹ kó lọ nílé, normal thing, role tó yẹ kó oníkálukú play, tó yẹ kí èmi gan fúnra mi play, mo ti play, but everything báyìí sí alert ni oníkálukú ní dúró dè báyìí. That is why kò sígbà tí bá ti lè wà lórí program báyìí gbà tí bá ti lè rí kinní báyìí instantly tó máa, kódà kí máa ṣiṣẹ́ gan, máa paṣẹ́ tí mo ṣe, mo máa pàtì ni. Ṣe ti understand? So all what we are just waiting for is that the alert.
Ọ̀dà, ẹ ṣé gan ni.
Alert là ń dúró dè.
No problem, thank you so much.
Ọlọ́run àwọn gbogbo wa ṣe lágbára Ọlọ́run.
Àmín. Mo kí àwọn Haúsá tó ń bẹ ní north, àbáyíjà o, àwa ń prepare fún láti save interest Yorùbá first. Samuel Ẹ̀mí Ẹnímọ̀lá, mo kí yín. Dáre Adésànyà, mo kí yín. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Ìkòròdú, mo kí ẹ̀yin tẹ́ wà ní Ajégúnlẹ̀, mo kí ẹ̀yin tẹ́ wà ní Ìdúmọ̀tà. Bright Alabi, mo kí yín. Abọ́rẹ̀, mo kí gbogbo yín pátápátá ni mo ń kí. Wisdom Sami, mo kí yín. Anthony Adédèjì, Shaf Mohammed, gbogbo ẹni tó bá dẹ̀ ti comment nonsense pé mo ní Tinubu drug lord ni, á jẹ́ pé ìwọ̀nba tó fẹ́ máa rí Kóìkì mọ́ nìyẹn. Wàá máa lọ wo lọ́dọ̀ Wo TV, òkú ṣe dandan ni kò wò live. Ẹ já lọ sọ́dọ̀ Bishop Adesina. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò. Akeem Adio Rasaki, mo kí ẹ̀yin tẹ́ wà lórí MixLR, mo kí yín, mo fi ń sílẹ̀ lórí Instagram, mo fi ń sílẹ̀. Ẹ bá gbóhùn sókè, Bishop, ẹ já gbọ́ látọ̀dọ̀ yín.
Kóìkì, ó ṣe gan o. Ah, mo kàn fẹ́ dá sọ̀rọ̀ ni. Àwa la àwọn bàbá ni wọ́n fún àwọn yẹn láyọ̀yọ̀ now. At this time, ṣé ẹni ta ló fẹ́ máa prophecy wo náà fẹ́ máa give for now? Ṣé wọ́n prophesy lójú ogun ni? Ìgbà tí wọ́n ń retí prophecy tán ní káwọn èèyàn máa gbàwẹ̀, ibo ni wọ́n wà? Wọn ò ríran gbà yẹn ni. Ogun wa dé, ẹ wá là ń give listening to all those trash. Nǹkan tó bá sọ, tó ní ká tó bá sọ, tí ò bá ti bá ìlànà tó ti wà ńlẹ̀, máa pọ̀ ara oníkálukú ló ń sọ sí. Àwa máa ṣẹ́gun. Lélẹ́yìí, mo fẹ́ kọ́ ọmọ Yorùbá máa gbọ́, eégún máa jáde nínú rally lè wọ́n á tún fi aṣọ Yorùbá Nation rán aṣọ eégún. So bishop ló ń sọ̀rọ̀, kò ń ṣe aláìgbàgbọ́. Eégún máa jáde, káwá rọ́lọ́pàá náà tó fẹ́ na ìbọn, tó fẹ́ nà ségun, káwá rí DSS náà tó lò fẹ́ arrest eégún nílẹ̀ Yorùbá. So all this kind of go to China, go to Taiwan, go to even in UK there, ìgúnnukó jáde níbẹ̀, ìgúnnukó òyìnbó dẹ̀ náà ń gbé. I don't know what's wrong with our people. Ọmọ ìgúnnukó òyìnbó dẹ̀ ló dress it up. You will see it like this ní Taiwan, ní everything. Ó máa wò pé, ah, ìgúnnukó lélẹ́yìí náà. Àwọn òyìnbó dẹ̀ náà dẹ̀ celebrate ara wọn. But we are so shallow in mind. I don't know what's wrong with this colonial mentality. Slavery mentality kò fi àwọn ènìyàn sílẹ̀. And we accept we are liberated. Kò ṣe pé we want to liberate ourselves, but we are liberated already. And anybody tó máa bá wa sọ trash, trash máa padà sí. So ẹnikẹ́ni tó bá ń ríran kíran kan wípé káwọn èèyàn máa ṣe kíní kan kíní kan, kó ó sọ sábà rẹ̀, kó lọ sínú igbó, lọ bá Fúlàní, kó lọ prophesy fún wọn bẹ́ẹ̀, bóyá Fúlàní ò ní gbé. Thank you.
Ẹ ṣé gan ni, thank you so much. That's Bishop Adesina.
Yorùbá nation now, no going back. Yorùbá nation now, no going back. Asalaamu alaikum warahmatullahi wabarakatuh. Akí gbogbo wa, akú gbìyànjú, akókó lè dà. Ọlọ́run bá alá ajẹ́kọ̀ọ́ fún wa.
Daughter of Zion, I my sister.
Olóyè Sunday Igboho, Ọlọ́run bá yọ wọ́n nínú lálùbárí kẹrin. Ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá o, owó bàbá àdáni o, Mẹ́sàáyà mẹ̀kúnnù ni. Jésù àsìkò tiwa nìyí, ànábì wọn mọ àsìkò tiwa nìyí o, àtiwọ́ tó fẹ́, àtiwọ́ tó fẹ́ o.
Owó bàbá Àdàmú o, ìránṣẹ́ Olúwa ni, àkàndá èèyàn ni, ẹkùn tágìrì gbéra ẹ̀ níjà ni, à ń lé bọ́ lẹ́yìn jagunlabi lára wájú. Gbogbo ara wájú tún pérú kí lè yí o, bàbá Dámì ni. Ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù o, wọ́n balẹ̀ jẹ́. Ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù o, wọ́n daṣẹ́ rú. Ó nífẹ̀ẹ́.
Ṣe rí bẹ́ẹ̀ ṣe ń gbọ́ àwọn nǹkan yẹn, tó bá ti lo aago pẹ́kẹ́ báyìí, sórí tí wọ́n bá rántí nínú tí Nàìjíríà ṣe fún ẹ, ẹ̀yẹn ni wọ́n máa fi jáde fún rally yẹn. Ah, kí la máa jẹ, bàbá Kóìkì, kí la máa mú? Ẹ̀yin má worry, ayé ṣẹ̀fẹ̀ padà sí bó ṣe jẹ́ kó wà. Òyìnbó kọ́ ló máa make determination fún wa, àwa la fẹ́ ṣe determination fúnra wa. Ọba ṣe ẹ̀jẹ̀, ọba gbogbo ẹ̀jẹ̀. Àwọn ọmọ tó kó kankan wọn ẹ lọ́wọ́ ọ̀kadà tó jó ní gbogbo ọjà ọ̀dàn náà bí a níjẹta ni mo ṣẹ̀rí fídíò yẹn lánàá ni. Born ọ̀kadà tó ń wọ́ ti tó ju tó almost 300,000, ẹlòmíì gba loan ẹ̀ ni. Ẹ wá ń pa àwọn èèyàn lẹ́kún, ẹ ń pa àwọn èèyàn lójoojúmọ́, ẹ ń jíyàn gbé, ẹ wá ní kí Nàìjíríà máa operate. Àìrọ́, kò lè operate. No, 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 kò gbọ́dọ̀ operate.
Mẹ̀kúnnù o, wọ́n bà gbogbo nǹkan ẹ jẹ́, ó sì sọ pé no going back kí o, owó bàbá Dání.
Mo kí bishop, mo kí prophet, mo kí gbogbo àwọn ti Kétu, Alákétu ní Benin Republic, mo kí ní Ghana, mo kí ní Côte d'Ivoire, mo kí ní Sierra Leone, Gambia, mo kí ní Canada, mo kí ní gbogbo àgbáyé. Toronto is just coming up to 25 minutes to 3 p.m. New York same time, but London, we are just almost 7 p.m. So that means we are just about 20 something minutes away before the end of the live transmission. She like a new date to me at the time. If you're wondering what kind of software I use, it's called OBS. Èmi náà ṣe lẹ́ni pé mo lè ṣe date àti time yẹn bẹ́ẹ̀ yẹn. You learn every day. Mo lè sọ pé èmi ò ń ṣe bọ́lẹ̀ kájà media. We go round to educate you based on the fact. Àwọn kì í lọ copy video ní video kẹ bá máa ṣojú sínú ẹ̀, kẹ máa jójú ẹlẹ́lẹ́yà níbẹ̀. Àwọn ń ṣe gbogbo nonsense yẹn. We educate you, we tell you fact. Ìwé lélẹ̀, ojoojúmọ́ là ń kà, là ń take notes. Àwọn ń ṣe bọ́lẹ̀ kájà media. Eléyìí nísìn gbogbo mo lè padà sí ibi tí mo ti bẹ̀rẹ̀ níbí báyìí. And if I just take you back through my notes, mo sọ̀rọ̀ nípa treaty 1886 with Aláàfin of Ọ̀yọ́, ìyẹn bàbá bàbá Aláàfin, bí a bàbá bàbá wọn ní bàbá tó kú láìpẹ́ yìí, wọn náà bọ̀ kí n kú náà bá wàjà ni àbí. What is the relationship with the other Yoruba self-determination movement? Ẹ̀gbá were independent nation. Mo sọ̀rọ̀ nípa Délé Fárótìmí, 11th, 1st of January, no, 11th of January 2022 ní pépà ìbẹ̀rẹ̀ àtútù mú mi nísìn. Ṣé ìwọ̀n jẹ́gẹ́ bí àwọn tó kọ̀ máa, all they are looking for is ah, àwọn ọmọ tó ń bí. Yes, any right láti bínú. Ẹ̀yin ọmọ tẹ́ ń bínú pé kí ló ń pa, because ara ń kan yín, kò ń ṣe pé nǹkan tẹ́ gbé sára nìkan. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń ṣọjọ́ ìbí ní oṣù yìí, mo kí bàbá àròlé 10 10. It is important, yes, ó yẹ kára kan yín, but kí idiotic blogger kó wá cut fídíò yẹn, wá ranjú sínú ẹ̀, kí ni gbogbo nonsense yẹn? Mo sọ fún yín pé gbogbo media kan ló ní làákàyè, àtẹni tó ń ṣe Yorùbá self determination media àti àwọn tó ń bẹ nílé. So what am I trying to say here is, ẹ lọ fọkàn balẹ̀, ẹ má kí media kankan dẹ́rù bà yín. Ẹ má jẹ́ kí media kankan kò ní right láti dẹ́rù bà ọmọ Yorùbá kankan. Tẹ́ bá, mo sọ fún yín, tẹ́ bá fi pé n tó ń sọ kò fi make sense, ẹ snooze wọn out for 30 days at least. A máa fi bẹ̀rẹ̀ super rally, ojú gbogbo wọn ló máa ṣe, kò ní ṣẹ̀yìn anybody. So lẹ́ẹ̀kan sí, ẹ já gbọ́ làjà ẹlẹ́hàá délẹ̀ tán.
Gbogbo ọmọ Yorùbá ṣe lédè lẹ́yìn ẹ, orí bá wà ṣó ẹ̀ dé, kó o dé wá bá wa láyọ̀ o. Gbogbo nǹkan yẹn tó ti bàjẹ́, kọ́lọ́ ń bá wa dá padà ó. Làdìpèlé, àdìpèlé, àdìpèlé, ọmọ má kú mọ́ ẹ lójú o.
Òun lélẹ̀ nígbà tó pa àbúrò wa Bámiṣé. Mo rántí pé a ṣe interview fún àwọn parent. The mother is 74 years old.
Ìyá Bámiṣé tó kú tí wọ́n, and you see Sanwó-Olú, ẹ̀rí bó ṣe wọ jacket béèyàn gidi, máa múra fún à ń bọ̀ lẹ́kọ̀ọ́, à ń bọ̀ lọ́yọ̀ọ́, à ń bọ̀ ní gbogbo state. Wọ́n ní state kan pé wọ́n ní wá, pé wọ́n ní wá state wọ́n là ní state yẹn. Ṣé state yẹn jẹ́gẹ́ bí ilẹ̀ Haúsá? Ṣé state yẹn jẹ́gẹ́ bí ilẹ̀ Haúsá? Ṣèbẹ́ rí bó ṣe wá, ẹ gbogbo bó ṣe wà ní London nísìn. Tó bá jẹ́ pé Nàìjíríà ni, ẹ ti mọ tó máa ṣe fún wọn. Ẹ bẹ́ẹ̀ náà ẹ rí. It shows that life is simple. It shows that they are nothing. It shows that they are nothing. They are nothing. Ẹ̀yin lẹ́yìn rò pé nǹkan ni wọ́n. They are nothing. Ṣe bẹ́ẹ̀ rí bí tí bá ṣe gbé Tinubu lọ, very fragile. Ṣe bẹ́ẹ̀ rí wọn àbẹ́ẹ̀ rí ní Chatham House? Kẹwàá compare sí pé, ah, bó tó bá ń ṣe báyìí ní Nàìjíríà, kí ló wá dé tó lè ṣe bẹ́ẹ̀ nílùú òyìnbó? Kò ṣe fi owó tiẹ̀ fi gba military kó máa protect ẹ̀. Gbogbo àwọn tó wá nísìn, wọ́n wò mí báyìí o. Ìmí ò níwèé, kò tí gbàwé bó ṣe ń sọ̀rọ̀ báyìí o, bó ṣe lọ síbẹ̀ yẹn, kò níwèé o. Lára àwọn tó náà lọ support Tinubu, kò níwèé, ó sì ń bá ọmọ ọ́fíìsì àbí bí ayàwó tó fẹ́, ó sì ní case oríṣiríṣi púpọ̀ náà lọ́bí síbẹ̀. Stupid people. Wọ́n pa Bámiṣé, bàbá ẹ̀ 84 years old. Tó bá jẹ́ torí yẹn lásán ló máa fi jáde fún super rally jáde. Gbogbo ẹ̀yin ọmọ ní mọ́tò, gbogbo yín pátápátá, I want anything against any one of you. Ọmọ Yorùbá kan náà ni gbogbo wa. Àwọn mọ́tò jẹ̀kùjẹ̀kù tẹ́ ń drive káàkiri yẹn kọ́ ló yẹ kẹ́ máa drive. Tó bá tẹ̀ jẹ́ pé ẹ̀yin lẹ máa ní mọ́tò yẹn, ẹ gbọ́dọ̀ ní mọ́tò tó wà up to standard, tó máa ní credit facility tẹ́ máa drive. Kí ló jẹ́ kí àwọn governor, àwọn politician, àwọn House of Rep, àwọn ń gun mọ́tò gọ̀bìdì gọ̀bìdì, ẹ̀yin wá ń fi mọ́tò ìnàbọ́lẹ̀ kájà tíyàn máa wọ̀ tó yẹ pé ìmí ò ní break? The time is now. Bẹ́ẹ̀ni, 74 years old ni ìyá Bámiṣé. Ṣé àwọn yẹn lè ṣọ́lẹ̀ think ọ̀pọ̀ fẹ́ bímọ kankan mọ́? Ah, ọmọ yẹn dẹ̀ rí kú yẹn báyìí. Kábíyèsí Elédùmarè, ó rí kú yẹn, ó ní má sọ fún mọ́mí o. Ọ̀hún kí tó bá ti sọ fún ọ nísìnyí, àyà wọn máa já, àyà wọn máa kó sókè. Àṣé the final video tó ta máa rí nìyẹn. Gbogbo ala máa kú lóòótọ́. Ìyẹn kan sọ pé àwọn lọ lẹ́kọ̀ọ́, àwọn olè lóko ń bọ́ láti lẹ́kọ̀ọ́. Mo sọ fún pé kò ń ṣọmọ Yorùbá la fi bá jà bọ̀. Tó bá jẹ́ pé ó máa dójú ẹ̀ bẹ́ẹ̀ ni, ó máa dì bẹ́ẹ̀ náà ni. Ẹ máa retí à ń bọ̀ pé àníwá sáré sọ pé wọ́n ní kinní kan MC Olúọmọ, wọ́n ní Kúnlé Poli, àwọn olóúnjẹ bẹ́ẹ̀. Kò sẹ́ni tó ní monopoly to violence. Wèrè tẹ́ni ẹ níyẹn, àwa náà ní, ó ń bẹ lára gbogbo wa ní. But èmi ò rò pé wèrè yẹn ó yẹ kájọ wá fi wọn ra wa, because intan jà fún kò ń sọ̀rọ̀ APC, kò ń sọ̀rọ̀ ẹgbẹ́ ìyá, kò ní nǹkan ṣe pẹ̀lú APC, kò ní sọ̀rọ̀ political party. We are fighting for the identity tí wọ́n máa rántí forever. Ẹ wọlé, ẹ pààyàn, ẹ kó wọn lọ, ẹ ṣe tó wù yín. Ìyẹn wọn ni ẹ máa pa gbogbo yín dànù ni. Má dé máa bí wọn pé ṣé tó bá pa gbogbo wọn, Nàìjíríà, ṣé Nàìjíríà ṣe ní tèmi máa fẹ́ mọ̀ ni pé ṣé Nàìjíríà ṣì máa wà in existence ṣá? Because if you say they're going to kill everybody, they're going to so after they've done all that, then there will still be a country. Mad people all over the place.
Kàyà má kú mọ́ ẹ lójú, àwa ta nífẹ̀ẹ́ rẹ ó káwa gan máa yàn kú. Mo kí gbogbo àwa Yorùbá Nation.
Má bínú, àní lè gbé kọ́.
Ìdí agúnlẹ́sẹ̀ bùtẹ́rẹ̀, àwa ń bẹ̀ ọ́, à ń bẹ̀ ọ́, gbogbo ìjọba Nàìjíríà tí wọ́n ń rẹ́ wa jẹ, wọ́n tún rẹ́ wa, wọ́n tún ní kí wọ́n máa pa wá.
Wọ́n ń rẹ́ wa jẹ, wọ́n rẹ́ ìbá wọn. Ẹ wo beautiful sister wa yẹn tọ́jú gbé. Only God knows what they are doing with her right now. Ah! Gbogbo skin yẹn á ti change. Ẹni tó yẹ pé bóyá ó ní nǹkan kan tára máa ń rán cream ara wọn, tára yẹn máa fi ara yẹn á ti dúdú wókó. Àwọn ọmọ àlè tí wọ́n kì í rí àwọn obìnrin sójú, àwọn Fúlàní yẹn. Ṣèbí ẹ wo nígbà tó tẹ̀ tí ń bá ìyá àgbàlagbà, ẹ wo ìyá àgbàlagbà tí mọ́mì wa yẹn tó máa ń play video wọn yẹn ní 2018 ní video yẹn ṣẹlẹ̀, ní incident yẹn ṣẹlẹ̀. Ẹ wo girl tí wọ́n ṣe kidnap yẹn. Ìwọ ṣẹ̀ wá ń sọ fún wa nísìnyí pé ká ṣe sùúrù. Mo rí ìyá tó bí mi lọ́mọ, ẹ káàbọ̀ sórí ètò, àti fẹ́ parí ètò. Thank you so much, Sola Sola Show. Mo kí Alájà Ìrọ̀rùn ló bá dé, Akínbọ̀dé Títílayọ̀. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi ń dárúkọ gbogbo yín. Mo tó bẹ́ẹ̀ láyé láti larúkọ mọ́ anybody lórí. Ká lọ fọkàn wa balẹ̀, kò sí nǹkan kan tó ń bọ̀ lókè tílẹ̀ ò tí ì gbà rè. Ah, ogun máa ṣẹlẹ̀ ní Russia. Ìyẹn tẹ̀rọ pé ogun Russia yẹn pé, ah, Kí la máa ṣe báyìí? Ó ń lọ nísìnyí ti Ọlọ́run. How many months nísìnyí ogun Russia àti Ukraine yẹn ti ń lọ nísìnyí? Ẹlòmíì má tẹ̀ fẹ́ rántí pé wọ́n ń jagun mọ́. Ẹ mọ̀ pé nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ogun yẹn ni media hype p p p p p p. No, I'm sure nobody understand that they are still fighting now. Bá a ṣe ń sọ̀rọ̀ nísìnyí, international kìíní kan ṣe land ní China, 186 days ló lò lókè. Àwa sì wà níbi ebi ń pa wá, ìyà ń jẹ wá. Ah, ìyá mi Janet Marty, mo rí yín, ẹ kú iṣẹ́ takuntakun. Mo rí pé wọ́n lè súnmọ́ yín nígbà tá a sì ní bọ́lẹ̀ kájà Nàìjíríà. Tó bá yẹ kó ṣòdì lẹ́wà nísìnyí, ẹ má bínú mọ́ mi, wá ti pàgọ́ mọ́ yín lórí. But wọ́n mọ̀ pé wọ́n tó bẹ́ẹ̀ kọ́ fọwọ́ kàn wọ́n. Wọ́n mọ̀ àwọn ọmọ àlè tí gbogbo àwọn politician tó ń lóyàn wọ́n ìmí ti pààyàn, èèyàn tó ti pa fún politician lọ́ ṣe gbé wá sí London o. Ẹ rò pé normal people ni wọ́n. They are not normal, they are not normal. Mo sọ ẹni kí Tinubu kó wá búra pẹ̀lú nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tá a fi ń operate nílẹ̀ Yorùbá pé òun ò ní ẹ̀jẹ̀ yẹn kankan lọ́rùn. Wicked people. Ẹ̀rí bí ìyá yẹn ṣe dúró tààrin wọn. Ìyá yẹn, mo sọ fún yín pé kò dìgbà tá a bá pọ̀. Ẹgbọ́n tí gbẹ̀dú sọ lóòtítọ́ wùn wá pé ká pọ̀ níbẹ̀. Rẹ́nù yẹn, ẹ̀ bá mi gbá sí fún Rẹ́nù yẹn, ó lè ní Rẹ́nù bí ẹ̀ tètè dá mọ́ ní ìyá mi Janet. Rẹ́nù yẹn, ọmọ Àtíkù lòun tó wá ń sọ pé Tinubu olè, òun gan fúnra rẹ̀ olè. Ah, Ọlọ́run. Ah, anyway, ẹ mọ̀ pé ẹ̀mí ti busy, preparation rally kò jẹ́ kí n lè wà, but ẹ gbìyànjú. Ìyá yẹn tún súnmọ́ bọ̀bọ̀ kan ní kọ́nà pé ta nìyẹn. Wọn ò ní súnmọ́ wọn because ó mọ̀ pé tó bá súnmọ́ ìyá yẹn, within 24 hours wọ́n máa arrest bọ̀bọ̀ yẹn, wọ́n máa arrest any one of them tó bá yẹ pé wọ́n touch ìyá wa Janet Marty. Intan sọ fún ẹ̀yin tẹ́ wà ń lé nìyẹn. So gbogbo tó ń halẹ̀ mọ́ yín yẹn, kí wọ́n ṣe halẹ̀ ní London, tẹ̀bí gbogbo wọn ló wà ń bẹ̀, Gànjúdé wà ń bẹ̀, gbogbo wọn ló wà ń bẹ̀, wọ́n ṣe halẹ̀. Irú life tá à ń sọ nìyẹn. Ààrẹ náà wà ń bẹ̀ mọ́mí, òun ló wọ brown yẹn tó dé tó ní Tinubu olè tí gbogbo yín tẹ̀lé lẹ́yìn yẹn. Bí ẹ̀ tètè mọ̀ pé òun ni bọ́dà pé gbẹ̀dú damọ̀, gbẹ̀dú wá fẹ́ béèrè question lọ́wọ́ ẹ̀, ó ṣàdánù báyìí. Manchester ló ti wà, ó jẹ, ó ti jẹ pẹ́ẹ́pẹ́ẹ́. Àgbàkọ́ mi, má bínú, ẹ̀ tẹ́ ń tà láti pè. Ó ti jẹ lára Jonathan because he used to be the special media, whatever, gbogbo wọn ní media. Àmọ́ mo rí pé ó tense níbẹ̀ yẹn lé ní, mo rí pé ó tense, but at least ó ṣò pé mo sọ fún ẹ̀yin tẹ́ wà ń lé gbó, ah ah, bàbá Koiki, ah, ní gúgúrú, ah, ní rèké, ah, ní páínpáín, anything nìyẹn lè fi defend rẹ̀. Anything ni mo sọ, anything, anything tó bá lè think of tó dẹ̀ máa ṣiṣẹ́. Ẹ rò pé ẹ nídìí yẹn púpọ̀ ni. Ẹlòmíì ni bàbá Koiki, a ní plan kan fẹ́ sọ. Ẹ kí lẹ fẹ́ sọ plan yìí fún mi? Ẹ ní láti sọ fún yín, ẹ activate ẹ. Tá bá ti lọ aago pé ká jáde báyìí fún super rally, everybody knows what to do, that's all. Ah, ẹ yẹ ká wà lójú kan. Tá a bá wà lójú kan, wọ́n lè bọ́ǹbù wa mọ́ bẹ́ẹ̀ bọ́n. Nígbà tá a bá, ok, nígbà tá a bá wà níbì kan, tá a wà níbì kan, tá a wà káàkiri, tá a wà káàkiri, káàkiri, ó yẹ tá a dot káàkiri káàkiri káàkiri. Ẹlòmíì, èèyàn márùn péré la máa ṣiṣẹ́ níbì kan. Mo kẹ́yìn tẹ wà ní mẹ́kọ lótìtọ́ ń wá pé kẹ́ ẹ rí owó kẹ́ ẹ fi ṣe gbogbo nǹkan bọ̀, kò likely. Ààrẹ ready láti gbowó lọ́wọ́ àwọn olè, àwọn politician olè, àwọn jẹgúrújẹrá olè. Mo kí n bẹ́ẹ̀ bàbá Táíwò Lárìnwájú. So what am I trying to say is, let us remember that. Ẹ wo ìyá wa Janet, ẹ wo bàbá wa Gbẹ̀du pẹ̀lú àwọn àǹtí wa àtàwọn ẹ̀gbọ́n wa tó lọ. Ẹ wo bó ṣe hold ground. Ẹ wo àwọn tí Tinubu yẹn, ẹ rí àwọn ìyá àgbàlagbà, àwọn ìyá àgbàlagbà, bàbá àgbàlagbà lójú ara wọn nísìn. Tí Tinubu wá wọlé nísìn, á fún àwọn Tinubu tó jẹ́ pé nígbà tí wọ́n ń ṣe AD, tó ń ṣe AD tó jẹ nígbà tó kọ́kọ́ kúrò níbí báyìí, gbára tó ń lọ jẹ governor Lagos State, irọ́ tó pa fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ níbí báyìí ló ń lọ níwájú yẹn. Tinubu tẹ̀ ń wò yẹn, nígbà tó ń ṣẹgbẹ́ AD, gbogbo àwọn tí wọ́n jọ ń ṣẹgbẹ́ yẹn níbí báyìí, ó tì wọ́n síwájú báyìí ló ń lọ náà. Òun ló ń wò níwájú yẹn nísìn. Àwọn ìyẹn lè máa wá trust pẹ̀lú bó ṣe wà fragile yẹn. Ẹ wá fi kọ́ àwa kí Tinubu débẹ̀ kó lọ lulẹ̀ nísìn. Ẹ mọ̀ pé Shettima ló máa gbà bóòdù ẹ̀wà tó wá lulẹ̀ after 8 years, kí ló máa ṣẹlẹ̀? Àtúpadà sọ́dọ̀ Fúlàní àtàwùsá.
Àtúmọ̀ àwa máa sáré Yorùbá Nation. Ẹ tí Tinubu bá débẹ̀, ẹ gẹ́tẹ̀ Koiki ò gẹ́tẹ̀ ní o. Ẹ wá argue pẹ̀lú wa, ẹ wá kẹ wá bá wa sọ̀rọ̀, ẹ lè wá. Koiki ò gẹ́tẹ̀ ní o. Seriously, mo mọ̀ pé o ní passion fún Yorùbá Nation. Ẹ rí pé tíìjẹ́ gan lè wá, kò wọ́n ṣe lọ, kò lè lọ́jú. Mo sọ fún yín pé APC wọ́n pín mẹ́ta ni wọ́n nílùú yìí, wọ́n ń jà bí wọ́n máa ṣàgùn síra wọn gan. Mẹ́ta ni wọ́n, fraction mẹ́ta ni wọ́n. Mo mọ̀ wọ́n dáadáa ní àti PDP tó ń bẹ nílùú yìí. Bí ti bí media lèmi wọ́n ń tẹ̀lé, wọ́n ń mú wọ́n àárín wọn. Ìyẹn kan ṣe máa sọ̀rọ̀ APC fèmí. Ta ni gbogbo àwọn tó wà níbẹ̀? Bọ̀bọ̀ kan wà níbẹ̀, dúdú kan báyìí, tó ń lómi lára báyìí, tó wọ bí agbádá báyìí, tó ṣe nígbà tí ibo lòun wà nígbà tí ẹ̀gbọ́n Dàpọ̀ Williams wà láyé. Ìyẹn máa ń fẹ́ jà bí ìgbà tó yẹ pé òun lòun ló lórí. Ó máa ń fẹ́ present ẹ̀, ó máa ń fẹ́ present rẹ̀ like the boss. Mad people all over the place. Wọ́n ti padà sí ibi tí ìmí nísìn. Tẹ bá mọ ìyà tó ń jẹ́ ní London yìí, ẹ má rò pé gbogbo àwọn tó jáde yẹn ló wà òkè o. Ìmí ìyà tó ń jẹ́ ní bíbà òun ló lọ níwájú yẹn bò lọ́kùn ara wọn. Ẹ mọ̀, they are agbèrò tó ń ṣe nílé ò lè kúrò lára wọn. Èmi ò dẹ̀ ṣàgbèrò nílé, agbèrò kan lèmi ṣe kí n tó dé bíbà. Púpọ̀ nù yín agbèrò lẹ ṣe kẹ́ tó dé bíbà. Àwọn tó dẹ̀ ṣàgbèrò gan tó kàwé nù wọn, ṣé àwọn yẹn ní làákàyè? Àwọn bàbá mẹ́ta ló jókòó sẹ́yìn ló wà lẹ́yìn wa yìí. Àwọn ń jà pé fún ìran àwọn pé kó má bàa parẹ́. Ẹ̀yin sọ̀rọ̀ Tinubu. Gbogbo àwọn tó tẹ̀ wá lánàá tó tẹ̀lé wọn lọ, ká tẹ̀sọ́ pé àwọn kan wà tó kàwé ń bẹ̀ lóòótọ́. Wọ́n ti fún yín ní 50 50 pound. Má ṣe.
Ọlọ́run dákun wá gbà wá o, wá ò lẹ́ni tá a lè pè mọ́, Olúwa tó lè bá wa ṣe.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run wá ṣe ìfún wa o, ká lékún ọpẹ́, ká lékún ọpẹ́.
Ká lékún ọpẹ́ o. Alájà ẹlẹ́hà nìyẹn. As I'm winding down, I'll be back again tomorrow. Kólúkálukú lọ máa múra sílẹ̀. Media lèmi mọ̀ ń pẹ́ àfi ṣiṣẹ́ nígbà tí super rally máa jáde. Elédùmarè Jaja, I greet you now. I greet all our Biafra brothers and sisters. Netech 2022, Yorùbá Nation now now. Ẹ fọkànbalẹ̀, those of you on Instagram. Ìyá wa Títílọlá, mo kí gbogbo ẹ̀yin sisters wa, beautiful beautiful sisters tó yẹ kẹ́ máa ṣòwò ìnà kẹ́ wà ń lé ọ. Ẹlòmíì ò tí ì rí ọkọ ẹ̀, ó wà lókè òkè. Ìyá ti jẹ ṣé gèsè wa lára ìbírò àwọn tẹ̀ lucky. Ṣé gbogbo ala lucky? Ẹlòmíì ọmọ ẹ̀ kò tí ì rí in the last 10 years, ẹlòmíì 15 years, 20. Ìgbà tẹ́mi gan lọ́lé fún 14 years, ẹ mọ bó ṣe ẹ understand nǹkan tó mi èmi kò rí pé mi lucky ni. Most of my family are here, extended family ló wà lọ́hùn. Ìyá mi wà ń bí, àbúrò mi wà ń bí, ẹ̀gbọ́n mi wà ń bí. Àdèdè sẹ́wọ́ àwọn tó wà ní àdúgbò tó ti ń ná ke ike lẹ́lòmíì ń ná láàrin gbogbo máa tẹ̀ máa rẹ́rìn. Record wọn ti lu, ó ti wọ́n ná. À ń sọ̀rọ̀ Yorùbá Nation, ṣe àwọn onídọ̀tí wọn ní fọwọ́ kan ìyàwó Janet, ó ń lọ prison nìyẹn. Ìmí wọn wá gan sef bó ṣe wà yẹn. So tó bá ti ń di pé ó fi máa gbóná, ẹ̀kọ́ rí mi tó máa ra èyí tó bá wá níwèé yẹn. Ẹ̀rí bàbá máa kan tó wà mí tó ní kọ́lọ́pàá arrest àwọn, ibo ló rò pọ̀ ń wà? Wèrè people. You do well. Ẹ ṣé gan yín tẹ lọ represent wa. So ẹ̀yin tẹ wà ń lé, we are doing our own part. Ṣẹ́rí níta ṣe lénìí, ẹ lè má understand it, but the magnitude of what took place today, òun ló ń lọ ní níbẹ̀ yẹn. Ṣẹ́rí gbogbo àwọn nǹkan yìí lọ́ọ́ sì máa lò. Ṣẹ́rí tẹ̀yìn bá ti wá bẹ̀rẹ̀ ti super rally, wọ́n á kàn máa rántí pé so àwọn tó wá níjọ́ yẹn ẹ̀hẹ́n. It was a very fantastic outing for those that were able to make it. As I leave us this evening, I'll be back again. Mo kí gbogbo ẹ̀yin alájà, mo kí ẹ̀yin alájì. Yorùbá Nation kò dí ẹ̀sìn ẹ̀ lọ́wọ́. Yorùbá Nation kò disturb religion ẹ̀. A force ẹ pé kó wá lọ ṣe ìṣẹ̀ṣe o. O dẹ̀ lè force èèyàn kó wá lọ kírun wákàtí 5. O dẹ̀ lè force èèyàn lọ sí church. Okay?
Ìtàn kọ́kọ́ ń jà fún ni pé kọ́tẹ̀ kọ́kọ́ mọ̀ wá gẹ́gẹ́ bí Yorùbá. Ìyẹn ni àkọ́kọ́, identity wa kó má bàa parẹ́. Òyìnbó dẹ̀ kọ́ ló máa make a decision yẹn mọ́ nísìn. They've made bad decision for us since 1914. A dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kó ṣe kí ni, ó gbọ́dọ̀, gbogbo ẹ̀ gbọ́dọ̀ lulẹ̀. Tó bá lulẹ̀, láyé wa ṣe máa ní ìtumọ̀. Mo kí ìyá bàbá wa Rachel. So ẹ̀yin tẹ́ wà ń lé, ṣe rí i pé àwa náà jókòó. I was not there, but I was there náà ni, méjèèjì náà ni. Tí bá wà níbẹ̀, àwọn àjàsà kéékèèké tí à ń rí nínú studio yẹn, ẹ̀ ní lè rí. So and I'm sure you understand, but we were well represented by the people that travel there. It's not easy. Ẹlòmíì paṣẹ láti lọ ni. So ẹ mọ̀ pọ́dọ̀ tiwa níbí báyìí, gbogbo nǹkan ló ní ló létò bọ̀ lọ́dọ̀ tí ń lọ àkúkú ní àníṣe tá à ń ṣe láti ìjọ àníṣe ẹni tó bá ti jáde, ká wà níta náà, ká máa dáná níta, ká máa dáná igi níta, ká wá kòkò, ká máa ṣèrẹsì lójú títì, ká máa pẹ̀gúnfe, ká máa dáná, ká máa jẹun. Bí sójà bá dẹ̀dẹ̀ bọ́ dọ̀mí gbóná sí wa lórí, àwa náà dọ̀mí gbóná sí wọn lórí padà. Kò jù bẹ́ẹ̀ lọ. So bó ṣe máa wá ní ọ̀yàn, torí pé ibi báyìí àwa àwọn kan lọ́bi iṣẹ́. So pé ẹ̀rẹ́rò yẹn ẹ̀ kò ń ṣe normal, kò ń ṣe new thing, but ẹ̀yin o kò síṣẹ́, kò ń ṣe pé a fi ń bínú sí yín fún ọ̀fun yín níṣẹ́ ìlú tó ní anything to offer. So ká máa ta bá ti pè fún rally, ò ní nǹkan kan tó ń ṣe tẹ́lẹ̀, bọ́ta síta, ẹ má máa nà mí ta ló kò irọ́ ni. Mo ti ní kẹ́ ẹ máa listen sáwọn bọ́lẹ̀, àwọn media àgbákò kan wà tó ń bá wa ṣe Yorùbá Nation. Tó bá gbé lọ síbí, wàá fà wá sísàlẹ̀. Tó bá lọ sọ́hùn, wàá tún padà wá báyìí. They are not stable and we cannot blame them. At least wọ́n ṣe à ń recognize ọ̀pọ̀ wà níbẹ̀. Ṣe wá ráwọn kan wà nílé, àwọn yẹn náà ready, wọ́n ń dúró dè wá ni. And I'm not joking, there are a lot of Yorùbá medias, àwọn ń dúró pé ká jáde ní. Ẹ lọ wo Voice of Nigeria, wọ́n ní wọ́n allocate 400 million before we start winding down. Nígbà Jonathan lọ allocate owó yẹn, but àwọn Jonathan lose. Kí ni APC wọlé báyìí? Bọ̀bọ̀ tọ́nà gbé wọlé dídì Voice of Nigeria, 400 million yẹn, 200 million worth of generator tán ní sí branch wọn ní Kòròdú, wọ́n ti gbé kúrò ńbẹ̀. Gbogbo cable pátá ló ti wipe off, wọ́n ti bà nǹkan jẹ́. Èèyàn tó jẹ́ level 12, level 11, level 13, wọ́n sanwó fún wọn. Wọ́n tún ní chairman kan bí ó ṣe fẹ́ contest ni, ìyẹn lágége. Ẹ̀ máa àwọn tó wà lágége máa gbọ́ mi báyìí. Kí nìyẹn ṣe? Ó wá ní gbogbo ẹni tó bá fẹ́ open account, òun á fi 2,000 naira síbẹ̀. Ẹni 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 jẹ́ tán. Mo fẹ́ ṣépè ní, but ń gbé wọlé padà. Ẹni ṣe ni mo sọ, ẹni jẹ́ tán. Wọ́n nígbà tó di pé wọ́n ti register èèyàn 120, ó ṣẹ́jú sí wọn ní báǹkì pé kọ́ má register kankan mọ́. Ó wá ń fi 2,000 naira sínú àkáǹtì fún wọn. Mo sọ fún yín pé ọmọ tèmi lọ́sọ̀ọ̀sẹ̀, ₦18,000 ló ń gbà nìkan náà. Àwọn ọmọ yín, àwọn ọmọ ọdún yín, ₦18,000 ló ń san fún every week. Èmi ò dẹ̀ ní láti gbọ́ owó yẹn. 18,000, bọ́ọ̀sì ọ̀fẹ́ ló ń lọ, bọ́ọ̀sì ọ̀fẹ́ ló fi ń lọ sí school. Tó o bá lọ sí ìkànnì wọn lọ sí school láàrin ọ̀sẹ̀ yìí, no, ọ̀sẹ̀ tó kọjá, school pè àtètè pé school pè pé kí ló ṣẹlẹ̀, pé àwọn ò rí ọmọ wa ní school. Ah, irú ayé tá a máa ń wá fún yín mà nìyẹn, irú ayé tá à ń wá fúnra wa. Torí èmi ò ní káwọn ọmọ Oòduà wá sísàlẹ̀ yẹn nísìn, torí pé nonsense country ni. But at least ẹ̀yin tẹ́ ti wà níbẹ̀, ẹ jẹ́ ká jọ ṣọwọ́ papọ̀. Ó wù mí pé kó fún gbogbo yín ní visa. Ṣé gbogbo àwọn tó ń bẹ níjẹ̀bú-Òde ló máa fún ní visa? Britain ti gbọ́n nísìnyìí, àwọn náà ti gbọ́n. Wọ́n mọ̀ pé ó máa lọ mú fake account wá, but tó bá fún ẹ ní visa, tó bá dé bíbá, wàá ṣe wàá start all over again, because owó school tó san ní first term yẹn, first semester, semester mẹ́ta ni àbí orí ẹyọ kan sọ, wàá làágùn báyìí nídìí ẹ kó tó rí owó semester. Ìyẹn làwọn èèyàn ṣe ń drop out. Ó mọ̀ pé àwọn tó bá wá kàwé ní wọ́n máa ń drop out ní. Ìwé wo ló ń kà? Ìwé kẹ̀, ọ̀rọ̀ wé lélẹ̀ tí gbèsè ń bẹ nílẹ̀, tí gbèsè burúkú ń bẹ nílẹ̀ ló ń sọ̀rọ̀ wé. Ìyẹn làwọn èèyàn ṣe ń drop out. Amẹ́ríkà tẹ̀ sì dá díẹ̀, ó dà ń pé tó bá dá Amẹ́ríkà, ó dà ń pé system tí wọ́n tún sàn. UK, àwọn lọ wọ́n fún dín wọ́n fún wọ́. Mo sọ pé 14 years ló tèkè mi láti gba ìwé. Ìwọ ṣẹ̀ wọ́n sọ pé tó bá dé bíbá, wàá kọ̀ fún wa lọ fẹ́yìnbó, tó bá fẹ́yìnbó wá fún ẹ níwèé. Bó ṣe rí náà nìyẹn.
So the best bet for us now is to get the hell out of Nigeria. And we don't want you to come here and suffer. I want you to. Ó rẹ́ àwọn ọmọ Japan ni, àwọn ọmọ Japan máa ń jayé káàkiri ni. Ibikíbi tí Japan bá ń lọ, wọ́n mọ̀ pé ń lọ náwó ni, because owó ń bẹ lọ́wọ́ wọn. Ibi tó ọmọ South Korea bá ń lọ, ó ń lọ náwó ni. Bó ṣe jẹ́ kọ́ ọmọ Yorùbá náà ṣe máa ṣe ni. Mo ń wo bàbá Èkìtì láàárọ̀ yìí, wọ́n lọ síbi kan tó ti ń fọ́kúta, kàn fọ́kúta, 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 gbá gbogbogbogbogbò kọ́ damage tó ń bẹ nílẹ̀ Yorùbá. Iṣẹ́ pọ̀. Ìyẹn ni bàbá Akíntóyè ṣe máa sọ pé iṣẹ́ pọ̀ tá a máa ṣe, but iṣẹ́ tá a máa kọ́kọ́ ṣe ni pé ká a kọ́kọ́ gbọ́dọ̀ lock ẹ̀. Kí la mí báyìí lock ẹ̀? Tó bá ti lo agogo pé ká jáde báyìí, àtẹ̀yàrúgbó àtó ẹ kó gbogbo wa bọ́ta, kí gọ́ọ̀mẹ̀ntì máa pa gbogbo wa, kó pa gbogbo wa. Tó bá pa gbogbo wa tán, Nàìjíríà sì máa wá wà bí. Ẹ túbọ̀ yẹ ká máa fi àdúrà ran bàbá wa, ẹ̀gbọ́n wa, Ìjìnlẹ̀ Marcus. As soon as we have any more update, mo kí bàbá wa Tìjání ní ìlú Ìbàdàn, ẹ kú iṣẹ́ takuntakun. Mo kí Sheikh Abọlọ́rẹ́ Razak, mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Ìlọrin, mo kí ẹ̀yin tẹ́ wà ní Ọ̀fà, mo kí wa, mo kí gbogbo àwọn ìmáàmù wa, mo kí ìmáàmù Ọ̀fà, mo kí dáadáa bàbá wa Ìdòwú Michael Ìṣọlá Akínlẹ́yẹ, màmá wa Dúpẹ́ Agboola, mo kí yín dáadáa. Alájà Ìrọ̀rùn ló bá dé. Gbogbo ẹ̀yin tí ẹ ní businesses Yorùbá, ẹ jẹ́ ká máa fi sọ́kàn pé ilé tó lọ, ká lọ establish properly, káwa náà jẹ́ káwọn Indian, àwọn Paki, ká máa ta, ká ta business fún wọn, ká lọ lé kó máa rajà lọ́wọ́ wa. Wàá fẹ́ lọ rajà lọ́dọ̀ Paki mi báyìí, akọ̀wé títí títí báyìí. Ọlọ́run ló ní káwọn Yorùbá kọ̀ọ̀kan tó irú àwọn kan wà ní Manchester yẹn. Kí lórúkọ àdúgbò yẹn yá wa ní Ìrọ̀rùn ló bá dé, wọ́n dibẹ̀ yẹn mú ni. Àwọn kan náà di Peckham mú, but ó better ká lọ establish properly sí ilé. Ilẹ̀ wà, space wà. Àwọn wà ní ṣọ́ọ̀bù kékeré kan ní àti the big boy ní Moston, ẹ ṣíjàre Moston, ṣé Moston Lane ni? Ẹ jẹ́ ká padà ká lọlé. Táwa bá ti lọlé, within 2-3 years, àwọn ọmọ wa tí wọ́n ń kàwé, àwọn náà máa padà bọ̀ wá wá take over business yẹn. Àwa di business tó máa run for a very long time. Kò ń ṣe ìta wà ní UK tẹ́yẹ pé ta bá run the business in another 2 years nísìn, business yẹn á fold up, because ó difficult láti run the business nílùú ìtò òníyàn tó máa support ẹ, because tó bá gbàyàn, kò ń ṣe àwọn tó ṣe rí gbogbo àwọn tó ẹ tún mú mi padà sọ́dọ̀ àwọn tó lọ bá Tinubu lẹ́nìí. Púpọ̀ nínú wọn, cash náà ló ń ṣe o, láwọn tó níwèé. Àwọn kan wà tó níwèé lóòótọ́ o, but ọ̀pọ̀lọpọ̀ náà àwọn boys náà rí yẹn, cash náà ni. Ṣé Barrister máa kọrin lẹ́ni? Wàsíù máa kọrin, àmọ́ ọmọ bọ́ ṣe ń lùlù. But tá a bá ní ilẹ̀ tí ó ń bẹ nílẹ̀ Yorùbá, we will set up different businesses. Kódà gbogbo state kọ̀ọ̀kan, gbogbo local government ó ní right láti ní airport. Gbogbo local government wa, wọ́n ní right láti ní airport. Wọ́n ní, kí ni mo sọ? Right láti ní airport, and we can operate from there. We can send things out of Yorùbá land. Tí tẹ́rí gbogbo kíní tẹ̀ ń rò yìí, tẹ̀ ń tá máa ń sọ yìí, tí template bá ti wà, àwọn kan ló máa design ẹ̀. Èmi kan mo fẹ́ kọ́lé, èmi ò ń ṣe engineer, but aláwọn engineer tó ń bẹ nílé, alẹ́ engineer tó ń bẹ níta, tó ń anẹ́ tó máa jẹ́ maintenance. Irú wà látà nísìn, maintenance site kìíní ni, big man ní níṣẹ́ tó ń ṣe níbí báyìí. Tó o bá rí wà látà níbi iṣẹ́ ní in a day, ara máa ní wọ́n níbi tó mọ iṣẹ́ yẹn dé. Project manager, we have a lot of people all over the àwa operate níta. Àwa ní ká sá ká má gba Yorùbá nation. So tó bá wá dàgbà tán, kí ló máa ṣe? Wàá jókòó sí Amẹ́ríkà bí? Àwọn grandma gbogbo wọn ló ti sún nísìn. Àwọn ọmọ tiẹ̀ náà ní wá wálé. Ìyẹn la ṣe ń jà fún Yorùbá nation. Ìta ṣe sọ pé it is now or never, now or never ni. So thank you so much. Ẹ ká máa lọ. Ó tún dọ̀la àjáde mọ́ lálẹ́ yìí. Ẹ jẹ́ ká wo ìdánsì Ìgbòho. Mo kí ní Turkey, mo kí ní Cyprus, mo kí ní Oman. Gbogbo ẹni tí ara bá ní mi, àwọn kì í ṣe philanthropist, à ní owó láti máa fún yàn. Ah, bàbá Kóìkì, a fẹ́ sanwó school, a fẹ́ sanwó ilé, a fẹ́ ẹjọ́ torí Elédùmarè. Ìyẹn ni mo ṣe ń jàjà fún pé ká gba Yorùbá nation. Àlàáfíà ni ó wà. Ẹ̀gbẹ́ ìyá mi gbé mi lékè mi àti ó sì send message sí mi lẹ́ni. Probably maybe he's busy, that's why he's not been online for a while. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Ìgbòho, ẹ má jẹ́ kó wálé. Ẹ sọ fọ́lọ́run pé gbogbo tó bá fi ṣẹlẹ̀, kọ́lọ́run bá wa mú ibi sọ́hùn. Èyí tó máa da fún wa òun ni kò ṣe fáwa náà.
For that island na black.
Thank you so much. And if I didn't mention your name, don't be upset. I care and I love every one of you. Bye for now.
Ọmọ Oòduà. Ọmọ Oòduà. Ọmọ Oòduà. Ọmọ Oòduà. Yorùbá nation yìí gbogbo wa ni. Kó má gbọ́dọ̀ bàjẹ́. Torí kò sí
Have a good night,
Ọmọ Oòduà. Ọmọ Oòduà. Ọmọ Oòduà. Ọmọ Oòduà. Yorùbá nation yìí gbogbo wa ni. Kó má gbọ́dọ̀ bàjẹ́. Torí kò sí.
Koiki Media.
Ọmọ Oòduà.
Life is so funny.
Very funny.
You come with nothing.
With nothing.
Then fight for everything.
Fight for everything.
And later, leave everything And go back with empty hand.
And later, you're gonna leave everything. Empty hand ló máa bá lọ.
God is powerful.
God is powerful. Bye for now. Thank you so much, everyone.